Eré gẹ́lẹ́ nìyí o. Ìwà, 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 ìwà. Jẹ́ ríra wọn. Ìwà. Who can we trust? Who can be what I'm searching for? I can judge you for what I saw, but I don't know what you have in mind.
Saddens my heart to be away from you all. To my dear wife and children, accept my condolences. My first child, Olasukanmi George, takes over the running of my businesses. Two of my mansions at VGC, plus the sum of 200 million naira. But he does not have access to them until he gets married. Failure to do so after 6 months of reading this will is part of the will should be given to the orphanage home. Debola George becomes the chief operation officer of my firm, plus the sum of 50 million naira. This house and other two houses on the island are willed to my dear wife with the sum of 100 million. Oluwatoyin George should also resume office as the chief financial officer after she graduates from university, and also her account that I have opened for her, which I deposited 50 million, should be given to her.
Oh, lawyer, sorry, please. Mọ́mì, ẹ jọ̀ọ́, ṣé gbogbo nǹkan tó wà nínú will tí wọ́n kà yìí, èwo ni òye yín bẹ̀? Pàápàá jùlọ nípa tọ̀dọ̀ mi. Tí wọ́n ní kó dìgbà tí mo bá má rí, kó tó di pé mo ní access sí gbogbo nǹkan tí wọ́n sọ pé ó jẹ́ tèmi bẹ̀. Ṣé lóòótọ́ ni? Ṣé mọ̀ ń pa ẹ̀ṣà?
Mi ò mọ nǹkan kan. Mi ò mọ nǹkan kan. Ṣẹ̀jọ́ ń gbọ́ for the first time náà ni. Mi ò mọ nǹkan kan.
Ẹ lè sọ fún mi pé ẹ mọ̀ ń pa ẹ̀ torí ọkọ yìí ni. Mo dẹ̀ wà very sure pé ẹ mọ̀ ń pa ẹ̀. Ohun tó fi lè sọ, tó fi lè sọ̀rọ̀ wípé ó dìgbà tí mo bá marry kó tó di pé wọ́n kó gbogbo nǹkan yẹn fún mi, mo mọ̀ pé mọ̀ ń pa ẹ̀ ni. Ṣé compulsory ni kí n marry ni? Ṣé ọ̀rọ̀ ni mo gbọ́dọ̀ marry ni? Ah, wọ́n dẹ̀ ń fún mi ní time within 6 months. Tí n bá gbọ́ ọ̀rọ̀, tí n bá gbọ́ will tí wọ́n kà yìí, mo gbọ́dọ̀ marry. Why? Mo lè má marry in the next 4 years.
Ọlásùnkànmí, ojú orí ẹ̀ tó pé mi ò mọ nǹkan kan pẹ́ àṣẹjọ́ ń gbọ́ for the first time ni. Àmọ́ wípé ṣé ó compulsory kó má rí yẹn, ó compulsory o.
Mo lè má marry.
Ó compulsory, ò lè kó bẹ́ẹ̀ mi o. Ṣé fada ni ẹ ni?
Fada ni mí.
O kì í ṣe fada. Tí bàbá ẹ ò bá fẹ́ mi, báwo mo ṣe fẹ́ bí ẹ? Ìwọ náà láti bímọ. Ọlọ́run ló ní ká máa bí sí, ká máa rẹ̀ sí, ká máa gbáyùn lórí ilẹ̀.
Màámi,
Dandan ni, dandan ni, dandan ni.
Bàbá ń filẹ̀ ni mo sọ fún yín pé tẹ́ mọ̀ ń pa ẹ̀.
Mo ní mi ò mọ̀ ń pa ẹ̀, mi ò mọ̀ ń pa ẹ̀, ó dẹ̀ láti má rì. Ó láti má rì òyìn, don't tell me that. Torí mi ò ní gbà fún ẹ, o ò lè wá payé mi jẹ́. Tí o fẹ́ kórúkọ ìdílé yín kó parun ni, àwọn obìnrin á lọ ní ọkọ, ọkọ tó bá bí àlọ́ máa gbé orúkọ ọkọ wọn. Tí o fẹ́ kórúkọ George kó parẹ́ ni? O lè adé ń sọ dẹ̀ múra kankan kó o lè má rì.
Ó lè lẹ́tọ̀ọ́ sí ni ọ́, ibẹ̀ ló gbà ń ta kókó. Ibẹ̀ ló gbà ta kókó.
Èmi náà mọ̀, àmọ́ mo ṣáà mọ̀ pé fún ìdí tó bá ṣe kò lè jẹ́ fún burúkú ṣá, nǹkan gidi ni.
Nǹkan gidi irú èwo nìyẹn? Kí ni nǹkan tó dá nínú nǹkan tó wà láyé ẹ̀sìn? Àti tí mi ò bá má rí, èmi àti wọn ò jọ sọ̀nà o. Mi ò bá wọn sọ, wọn ò dẹ̀ dààmú mi rí bẹ́ẹ̀ mẹ́ẹ̀ lórí pé ah, àbí wọ́n ti lọ síbi kan, wọ́n ti rí pé mi ò ní má rí ni. I don't know. So ó dìgbà tí bá má rí ń sìn kó tó di pé mo ní chair nínú nǹkan tí wọ́n kó lẹ̀ àbí bákan. Ṣé mi gan tiẹ̀ ní interest nínú owó ìwọ̀n tí màá sọ pé dandan dandan nígbà tí bá má rí kó tó di pé mo ní?
Ẹ̀gbọ́n mi, ṣe fẹ́ kí n sọ tòótọ́ fún yín? If I were you, I would do something before the ultimatum. Yes.
Ádámọ̀ burú jù.
Hello, Tega. Na wow, Time I call na so so when I wan marry, when I wan marry. Me, I no understand why mama dey stress me o. Ah. Ah. Eh, true say na me be the first daughter, eh, I know, na me be first child. I never see na if I say I no bring husband come house. Abi I just go road, go dey use myself dey beg men, men for Lagos. Okay, you know wetin, eh? Eh, make I talk to you later, eh? I dey go work, I dey go work, and I'm running late, eh? So I fit drive fast. You no learn. Mama too dey stress on top of this husband matter. E too dey stress. Make cool down na. Ah, when I give mama cold water, make e cool down. If I see husband, I bring am come house. I never see. If I see, I bring, eh? Come o, e be like say you wan come join mama gang o. Ah ah, when I free me now. Ah, when I see husband, I bring come house. I never see. About your go road, go pick any man for road. Abeg, I dey drive, take am now. Wahala. When you wan bring wife come house, you no be small boy now. Take abeg, free me. I'll talk to you later, abeg. Eh. Take abeg, shimile, we'll talk later, abeg. Eh. Bye. Ah ah. Marry, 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 marry. I see husband, no marry.
Why are you staring at me like that?
Are you serious? You mean I shouldn't stare at this beautiful creation? Kò lè work now.
Ah, ọkùnrin. Tẹ́ bá ti fẹ́ gbéyàn mọ́ra ni máa máa sọ àwọn nice words.
No, I am serious. Bó ṣe rí lọ́kàn tèmi nìyẹn o. Èmi ò kí ń tọ̀yàn at all. You see, you are so beautiful. And kò dẹ̀ sí ẹni ọkùnrin kankan tó máa rí ẹ báyìí tí ò ní, tó máa really get ara ẹ dáadáa. So ti yẹ ń sìn. Mo mọ̀ káwọn èèyàn á ti máa sọ yẹn fún ẹ náà.
Anyways, so tell me about yourself.
My name is Kwame George. I'm a simple guy trying to make small, small, small money.
Okay. So is Kwame married?
Not yet.
Mo mean pé ṣé oníyàwó ni?
Mo mean pé mi ò tí marry.
How's that possible? I mean, you can't be this cute, handsome, fine. I mean, o ò lè ju báyìí kó má ní. Ó fine now, ó mọ̀ kó fine.
Oh, really? Mo dùn. Ah. Mo serious, mi tí níyàwó. I'm try láti make little money, right? And after that, màá dẹ̀ lè marry. But for now, mo is single gan seriously.
So ṣe tí wàá make owó yẹn?
Wá à ń ṣiṣẹ́ láti make owó yẹn náà, Ọlọ́run á bùkún wa.
Okay, that's good. Ah, ice cream really nice.
Really? Okay. Èmi náà fẹ́ béèrè question lọ́wọ́ ẹ̀.
But first, tell me about your family, your friends. I want to know them now.
Mi ò really lọ́rẹ̀ẹ́ bí.
Really?
No, mi ò school bí náà.
Oh, okay.
So kò jẹ́ kí n lọ́rẹ̀ẹ́ bí. Mi ò lọ́rẹ̀ẹ́ mi, ṣé mo lọ́rẹ̀ẹ́ ṣá náà? Mi ò rò pé mo ní. Ah, anyway, mo lábúrò obìnrin méjì àti mọ́mì, àwọn mẹ́ta yẹn lọ́rẹ̀ẹ́ mi.
Mo lábúrò obìnrin.
Yes, méjì.
Oh, okay.
Ṣé kèmi náà béèrè question lọ́wọ́ ẹ báyìí?
Okay.
Angel, what do you do?
Nothing. For now. I just graduated now, so I'm still resting.
Rest.
Yes, now mo ń sinmi.
Ò ń sinmi. Àwọn wo ló wá ń kó tó di pa wàá pàdé yín, àwọn wo ni wọ́n ń tọ́jú yín lórí ibi tẹ́ ti ń sinmi?
I'm searching, I'm searching. Ọ̀rọ̀ ìfẹ́ ayé yìí o. Ó gbà káfúrá, káfúrá.
Mo ná ọmọ yín lọ́wọ́.
Mi ìfẹ́ gbọ́ yẹn, o ò lè ná ọmọ mi tó bá jẹ́ yẹn ni.
Ń gbọ́, ṣé mi ò tí nù ẹ́?
Ó mà yá yín kẹ̀, ṣé òsì tó fi yá ẹ̀ méjì dé láti ibi iṣẹ́?
Kò sí nǹkan kan tí a ṣe lọ́fíìsì mọ́ náà la ṣe wá sílé. Àbí?
Ọmọ mi dà, Olúwatóyìn mi dà. Olúwatóyìn mi, ọmọ mi àtàtà.
Ẹ káàbọ̀ ma.
Báwo ni ọkọ mi?
Mo wà.
Ṣé wà dáadáa?
Ṣé ibi tẹ́ lọ ṣé wàá òkè?
Ó wà òkè. Ṣé o ti ṣe gbogbo wọn tí mo ní kò ṣe?
Bẹ́ẹ̀ni.
Inú yàrá mi ti tún ṣe.
Mo ti ṣe dáadáa.
Gba ọmọ. Gbé mi ṣó nínú yàrá, mò ń bọ̀ wá báyìí. Love you.
Mama, báwo ni ibi tí ẹ sọ pé lọ yẹn?
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, everything went well.
Oh, thank God, thank God.
Kàn mí, how far pẹ̀lú nǹkan tí lọ́ọ̀yà ní kí o ṣe, níbo ló bá ṣe dé lórí ẹ̀?
Ma,
Kí ló tó ranjú mọ́ mi? Ṣé kò ní èsì ni?
mo ti ń ṣiṣẹ́ lórí ẹ̀. Mo ti ń ṣiṣẹ́ lórí ẹ̀.
Very good.
Nǹkan tó kàn tí tó ń sún mi sìn náà ni pé mi mọ bá ṣe fẹ́ plan sìn láàárín 6 months tí máa dẹ́ ṣe gbogbo nǹkan tí mo fẹ́ ṣe, tí mo dẹ̀ máa rí èèyàn kan sínú ilé. Ìyẹn gangan ni problem tí mo ní. Àmọ́ kò easy bẹ́ẹ̀ náà. Kò easy bẹ́ẹ̀ mọ́ mi tọ́.
Kàn mí.
Ma,
Ṣé fault tèmi nìyẹn pé at your age o ò ní ẹnì kankan tó ń tẹ̀lé? Àbó fẹ́ sọ mi pé o ò ní girlfriend kankan at your age ló wá ní kò easy bẹ́ẹ̀ yẹn, ó ṣe máa wóbìnrin láàárín 6 months? Ó dẹ̀ mọ̀ pé ó important láti wà.
ṣé compulsory ni kí n ti marry before now?
Yes.
At my age, ṣé compulsory ni pé kí n ti lẹ́ni tí mo fẹ́ lé? Mo ń try láti make owó now. Ṣé kí company tí dájú òfin sílẹ̀ náà kó bàjẹ́ ni? I'm try láti jẹ́ kó wà bẹ́ẹ̀, àbí ṣé mi ò kí ń ṣiṣẹ́ lójoojúmọ́ ní ọ́fíìsì? Ṣé mo máa ń ṣọ̀lẹ lọ́fíìsì? No now, ṣé bóun lè sọ? Ẹ wo, mo lè má marry nsìn o.
Ẹ kú iṣẹ́.
Ó lè jẹ́ mo lè pé 40, mo lè pé 45 kó tó di pé mo marry. Tí bá rẹ́ni tí mo wù mí ní time ẹ̀, then má marry.
I rebuke it in Jesus' name. Orí mi kọ́, àyà mi kọ́, o ò ní marry ní age 40, o dẹ̀ ní marry ní age 45. Àsìkò tó yẹ kó o marry ló máa marry. Tí o ti gbọ́, kò dẹ̀ sí nǹkan tó ń bọ̀ lókè tó tílẹ̀ ògbà, kò dẹ̀ sí tó tuntun rí. Àmọ́ wọn tó ń ríra wọn lénìí tó ń marry láàárín ọ̀sẹ̀ kan tí marriage yẹn dẹ̀ sì wà tó sì stand sí.
Ó ti rí mi mọ́ mi, kò sí wàhálà mọ́.
Ṣé fẹ́ máa fi mí tayò ni?
Mi ò fi yín ta lódò, mo fẹ́ ká round ẹ̀ up ní.
Má fi mí ta lúdò o. Káràǹtì ní lọ́wọ́ àyàn wá jèrè àti lóṣù kan kọjá kó oṣù 5 wá sọ mi pé o lẹ́nu ọ̀kan tí o fẹ́ fẹ́ kí ló ràn mí pé kò tiẹ̀ rí èèyàn lénìí kẹ̀dẹ̀ marry the following àìmọye àwọn tó tó dẹ̀ sì wà ó tì náà tí marriage.
Káfúrá ká má bàa sọnù ní o, ká tó sọnù àwẹ̀ ò gbọ̀ngbọ̀n.
Hello, Tega. Your sis don see husband o.
Hello? Chai, boy don propose to you.
No, you never propose, but I don see husband. Just tell Male say I don see husband. In fact, I go soon marry. I go bring am come.
He carry you go meet him papa and papa.
You too dey ask question. You be journalist.
How you come take find husband?
Eh. See, eh, I just see am for road now now. As I dey drive, I just sight am. And you know that spirit, that Holy Spirit just tell me say, Osazuwa, see your husband. Osazuwa, you know say my spirit no dey fail me. Hey, the guy fine. Eh? Tell Male say make she dey rest assured say I don see husband, because as I dey see that guy so, the boy is mine.
Dem dey do you. Boy never follow you talk, you dey call am your husband.
Come on, get out. Eru eru ye. Abeg go. Don't tell Male say I don see husband. You dey hear me so? Na better thing.
Tóyìn, kí ni wọ́n ṣe ń bí látẹ̀kọ̀?
Mo fẹ́ sáré wo movie kan tó ń show online.
Babe, lọ sínú room ẹ̀, mo fẹ́ bá mọ́mí sọ̀rọ̀ jọ. Mọ́mí, òun nìyẹn. Ah! Mo sọ fún yín pé ẹ̀ mọ fíìmù wo, òun nìyẹn ń sìn.
Ẹ tí ìwò kan tó ẹ ti sùn.
Má lọ jèrè, Tóyìn ló ń fọwọ́ pa mí lára, Tóyìn ló jẹ́ kí n sùn lọ.
Mọ́mí, ó lọ́rọ̀ kan tó important tí mo fẹ́ bá yín sọ.
Mo ń gbọ́ ọkọ mi.
Lórí ọ̀rọ̀ pé lọ marry má marry marry, ó ti yá kíákíá, oṣù 4, 5, 6, kíákíá yìí náà ni o. Wọ́n sọ fún yín pé ẹyọ kan ló wà tí mo yẹ tèmi àtẹ̀jọ́ ń sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ti di mẹ́ta báyìí sí. Wọ́n ń ṣe ẹyọ kan mọ́, àwọn mẹ́ta ni. So problem tí mo ní sí ni pé mi ò mọ ẹni tí mo fẹ́ mú nínú wọn, mi tí ẹ mọ ẹni tí mo fẹ́ choose nínú wọn wípé ìyàwó mi gangan rè. Mẹ́ta ni wọ́n bá. Mẹ́ta.
Wọ́n ní ọgbọ́n ò ní tọ́ láyé káwa gbọ́n lọ sọ́run. Ìwọ ló mọ gbogbo wọn, ìwọ ló ń tẹ̀lé wọn. Ó yẹ kó o lè mọ etí ìwà ẹ̀ bá dáa tó jẹ́ ẹyọ kan ṣoṣo tó máa mú wàá mọ̀ fẹ́mi ń bì.
Kò sí ìtiwọ̀ ẹ̀ ò dáná àwọn mẹ́tẹ̀ẹ̀ta sí mi. Nítorí tí ẹnìkan ní ìkejì ò ní, etí kejì ní ìkẹta ò ní. So wọ́n yàtọ̀tọ̀ síra wọn. So ti eyín nǹkan tí mo kàn rí ni pé àwọn mẹ́tẹ̀ẹ̀ta love mi gan. Èmi náà dẹ̀ like wọn. Ìyẹn ni problem tí mo ní. Ká ní kì í ṣe bẹ́ẹ̀, mi ò sọ ọmọdé tó yẹn náà. Má sọ pé mi ò fẹ́ kó máa bá tiẹ̀ lọ. Àbí bẹ́ẹ̀ tí bá wà, òun ló máa mọ̀ kó òun rí mi.
Tó bá wá rí bẹ́ẹ̀ yẹn, ọ̀nà tá a tún lè gbé gbà ó tún wà. Jẹ́ ká ṣe exam fún wọn ní kọ̀ọ̀kan.
Exam báwo?
Bẹ́ẹ̀ ni.
Wàhálà tẹ̀tẹ̀ kó mi sí lórí ọ̀rọ̀ 6 months kéèyàn máa wá ẹni tó fẹ́ fẹ́ igan problem ló jẹ́ fún mi. Exam wo ni mo fẹ́ máa ṣe 4 months yìí?
Wá ṣe exam fún wọn, tó bá jẹ́ pé tòótọ́ náà nífẹ̀ẹ́ kàn mí, wọn á mọ̀ tó nífẹ̀ẹ́ ẹnu wọn ló máa pass exam wa.
Ọjọ́ wo ni kí n fi date exam sí, àti pé hall wo la ti máa ṣe?
O ní láti lọ sí ọ̀lù, o dẹ̀ ní láti mú ọjọ́. Jẹ́ kí mi ṣàlàyé nǹkan tó máa ṣe. Bó ṣe wù kó rí, èmi ni mo bí ẹ, ilé ayé ìlú dẹ̀ bá mi. Kàn mí, wàá lọ bá ìkọ̀ọ̀kan nu wọn, wàá sọ fún un wípé bó ṣe rí mi, mo nífẹ̀ẹ́ lóòótọ́, àmọ́ mo tún lóbìnrin méjì míì tí mò ń fẹ́ lẹ́yìn ẹ̀. Wàá tún sọ fún kejì náà bẹ́ẹ̀. Ó lè sọ fún ẹlòmíì gan wípé ìgbà tó wà ní secondary school, ó ṣàṣe má ṣe o, ẹ ṣeré egéle o, ò fún yàn ní oyún, ẹni yẹn dẹ̀ bímọ. Nísìnyí báyìí tọmọ ti wá ń dàgbà náà bá sọ wípé dandan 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 àfi kó o fẹ́ ẹni tó bá nífẹ̀ẹ́ máa dúró.
Oh really? Ah, okay. Okay, ṣé exam lélẹ́yìí ni àbí ìmọ̀ràn?
Exam ni.
Exam ni.
Exam ni.
Ebi fúnra mi ti fail o.
Lọ́nà.
Máa lose àwọn mẹ́ẹ̀ta.
Àwọ̀.
Báwo ni mo ṣe máa lọ? Ẹ̀yin náà ẹ kàn imagine pé ẹ fi ṣírò ara yín wò pé ìjóbìnrin bẹ́ẹ̀ ṣe wà yín sí. Ọkùnrin kan wá bá yín sí wá jẹ́ kẹ́ mọ̀ wípé òun lóbìnrin méjì kan níbì kan tó òun fẹ́. Òun dẹ̀ fẹ́ fẹ́ yín náà. Ẹ máa sọ fún pé ẹ̀ráyè náà, ọmọ ọ̀sìn tí ò ń ṣọmọ ayé àtijọ́ kan nìyẹn máa sọ pé.
Kò ní sọ, kò sí sórí tó bá nífẹ̀ẹ́ á mọ̀ wípé ẹyọ kan báyìí ó lé nígbà ní ọkọ ìyàwó àbí ìyàwó ọkùnrin ojú ọ̀nà, ẹyọ kan tó lé lórí ẹ̀yẹn ní tiẹ̀. Àwọn fúnra ẹ̀ tó bá nífẹ̀ẹ́ máa dúró. Ìwọ ló sọ nǹkan tí mo ní kó sọ.
Ní level tí mo wà yìí, ní level tí mo wà, àtọmọ tí mo máa fẹ́, ọmọ tó standard tó nà tó wà òkè ni màá fẹ́. Gbogbo wọn yẹn ò ráyè gbogbo yẹn, mi ṣe máa bá sọ. Ó máa rí bí pórí mi dàrú náà, máa sọ fún pé mo níyàwó méjì, mo lóbìnrin méjì kan tí mo fẹ́ ń ta, ṣé wàá fẹ́ mi? Wẹ́.
Kàn mí.
Ma.
Gbọ́ tèmi mọ́ tiẹ̀.
Ok.
Ìwọ lọ sọ nǹkan tí mo ní kó sọ yẹn. Wàá rí i pé ẹni tó bá nífẹ̀ẹ́ ẹnu wọn ó máa dúró.
Tí n bá lose àwọn mẹ́ta nǹkan kí ni fẹ́ ṣẹlẹ̀?
O ò lè lùsì wọn, ẹni tó bá lè hàn wá dẹ̀ rí sí mi tó máa jẹ́ tiẹ̀ tá dúró.
Tóṣù 6 bá ti pé, kò sí problem mọ́ nìyẹn, mi ò marry mọ́ ń yẹ àyè yẹn. Bẹ́ẹ̀ ni.
Àá o, wàá má rí jèrè, Ọlọ́run á ṣe tiẹ̀. Kí ni ìtumọ̀ yẹn?
Mo ti gbọ́.
O mọ̀ wípé tó bá sọ pé o má rí gbogbo property tán fẹ́ kó fún ẹ, wọ́n á ní wọn lọ kó fọ́mọ aláìníyàá.
Kọ́ lọ kó fún un, kò sí problem, kọ́ lọ kó fáwọn tó bá fẹ́ kó fún un, wàhálà ti fẹ́ pọ̀ ju tèmi lọ.
O ò lè kó bẹ́ mi o.
Mo ti gbọ́.
O ò lè kó bá mi, kò jọ ọ̀rẹ́ ò ní dojúrú o.
Mami, tí n bá ti lose àwọn mẹ́tẹ̀ẹ̀ta sẹ́, mi ò marry mọ́ rárá ni.
Son.
Tó ti wù ẹ́ òótọ́ mo sọ.
Irọ́ ló pa. Irọ́ ló pa. Àní irọ́ ló pa, wàá má rí.
Òótọ́ mo sọ, mi lè marry, mo sọ fún yín.
Wàá rí tiẹ̀, wàá má rí. Mo ní wàá má rí, tó bá jẹ́ tiẹ̀ á dúró. Má bàa yé mi jẹ́, má kó bá mi, ọ̀rẹ́ ò ní dojúrú. Má jẹ́ kó sọ property mi tọmọ aláìníyàá.
Tó jẹ́ tọ́ sí ẹ, ohun tó jẹ́ tọ́ sí ẹ, ibẹ̀ ló ti wá gbà ta kókó.
Ah.
Tó o bá láyà ó lè lẹ́tọ̀ọ́ sí ni ọ́.
Lára, ṣé o ka script ni?
Ẹ bọ̀ sí wọn làbọ̀rọ̀ jẹjẹ, kí ni ẹni ṣe pẹ̀lú sórí tó wà lẹ́yìn?
Ibẹ̀ ló gbà ta kókó.
Àbí your action by conform nǹkan tí script sọ nìyẹn. So o ní láti follow nǹkan tí script sọ lára. Ṣe get?
Ibẹ̀ ló gbà ta kókó.
Ó dẹ̀ máa má ìmọ̀ ẹ̀ ní nǹkan ṣe pé ó kàn máa gé mi jẹ o.
So
Ó ṣàgbọ́n pàtó pé kí n gé ẹ̀jẹ̀ ń sìn.
Ó máa má ìmọ̀ ẹ̀ ni.
Mo máa gé ẹ̀jẹ̀ ni.
Oh really?
Mo máa gé ẹ̀jẹ̀.
Lecture, can we go?
Àmọ́ ń dúró de kí ni mò ń fọ́n lines náà ni.
Yeah, we are ready, we are ready, no time.
Okay, so now at this stage now, nǹkan tá a máa ṣe sí ni pé oya, ìwọ máa lọ síbẹ̀ yẹn, oya, máa lọ sí position, máa lọ sí position.
Wọ́n lọ síbi tí mo ti máa gé ẹ jẹ.
No problem.
Máa lọ sí position, máa lọ sí position. Oya,
After medical, ṣe after the second action ni kí n ṣe jáde.
Dúró, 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 mo bọ̀. Ẹ jọ̀ọ́, excuse me, excuse me.
Ah, my beautiful baby.
Hey, baby.
Báwo ni?
Wow, okay.
Ẹ kú àtàárọ̀.
Àbí?
Ṣé òyìn ṣiṣẹ́ ni?
Ah, wo last nǹkan ni mo ṣe, ó ti rẹ̀ mí.
Ah, okay, no problem. Kò sí wàhálà, ọ̀nà ìgbọ́ náà ni mo ní kí wá gbé.
Eh.
I know.
Okay, do you wanna? Director, director, jọ̀ọ́ wá.
Okay.
How are you, darling?
Jẹ́ kí mi lọ kí wọ́n bẹ̀.
No, kò ní ìdó.
Director àbí?
Eh.
Má bọ́lẹ̀. Ẹ̀yin ọ̀gá wa, èmi ló yẹ kí n bọ́lẹ̀ kí yín.
Yes, sir.
Director wa, ẹ pẹ̀lẹ́ sà, ẹ kúṣẹ́ náà o, a máa ń gbádùn yín gan o.
Yes, sir. Báwo ni iṣẹ́?
Ẹ dáadáa ni, dáadáa ni, ẹ ṣé.
Director, this is my boyfriend.
Ẹ kú tọ́jú wa, sir.
No, ẹ ṣé gan.
Ẹ kú tọ́jú wa, sir. Ẹ̀yin lẹ tọ́jú mi.
Yeah.
Ah, ṣé mo lè sáré rí cast yín?
Oh, no problem. Just be 2-3 minutes.
Eh, mo ń bọ̀.
Ok, ẹ ṣé gan.
Ẹ ṣé gan, no problem.
Ok. Ó mà ní ọ̀rọ̀ kan tí mo fẹ́ bá ẹ sọ, kí ló ṣẹlẹ̀? Ah, mi ò rò pé bí ìwọ òkè fún wa láti sọ.
Oh, really?
Yeah.
Okay, hold on. There.
Okay.
Director, director. Èmi àti boyfriend mi a fẹ́ sáré rí bí wọ́n fẹ́ bá sọ̀rọ̀, ó lè sọ pé a lè sọ̀rọ̀ yẹn bí báyìí.
Ẹ̀yin yá sáyé aláṣẹ.
Ẹ bá mi sọ fún, ẹ bá mi sọ fún.
Ẹ má bínú o. Ẹ má bínú, ẹ jọ̀ọ́, mo ń wò pé mo fẹ́ rí bèbí ni àbí báwo ni?
No problem. Nǹkan tó máa jẹ́ ṣe fún wa ni pé jẹ́ kó rí aláṣẹ káfíà yìí.
Ok.
Sábà ṣe aláṣẹ yẹn tán, ẹ wá lè máa jọ máa lọ.
Ẹ kò sí problem, èmi náà dúró bí. Mo máa ń gbádùn yín gan, ẹ lọ ṣe nǹkan tí wọ́n fẹ́ ṣe. Ilẹ̀ mi gan máa enjoy yín sìn ni máa dúró bí, ẹ máa ṣe. Ẹ máa ṣe, ẹ máa ṣe.
Okay, ó yá, jẹ́ ká sáré ṣe.
No problem, no problem. Ẹ kúṣẹ́.
On action, I'm biting you.
Jollof rice wà, fried rice wà, àmàlà wà, poundo wà, in fact, ọbẹ̀ ẹ̀gúsí náà wà, kò sí nǹkan tẹ́ fẹ́ tí ó sì lè wà.
Okay, ṣé ẹ ní jollof rice pẹ̀lú turkey?
Yes.
Jẹ́ kí turkey yẹn jẹ́ kó wà peppered like.
Drink àbí omi?
No, it's fine, plain like that. Yeah. So.
Ẹ ṣe wà okay?
Yeah, fine.
Ó dẹ̀ sure pé wà okay pẹ̀lú nǹkan tó order fún ẹ?
I know I'm fine. Yẹn wà okay. Kó tó tẹ̀ ṣẹlẹ̀ ni pé Ọlọ́run ní kò lè wá rescue mi ní location yẹn. Wọ́n ti fẹ́ lù mí yọ. I'm just happy to have a break.
Sorry dear.
Thank you.
Pẹ̀lẹ́. Ah, nǹkan mọ bí mo ṣe máa feel tí n bá sọ nǹkan tí mo fẹ́ sọ ìfún ẹnu. Mo ní àwọn beautiful ladies kan ní life mi, àwọn méjì ni o. Bó ṣe wà ní life mi gangan gangan, as in ní life mi làwọn náà wà ní life mi.
Èmi ò pé wọ́n ṣẹ̀ṣẹ̀ employ two beautiful ladies sínú ọ́fíìsì yìí. Kí ni ẹni ṣe pẹ̀lú ọ?
Wọ́n tiẹ̀ ju méjì lọ tán employ sí ọ́fíìsì wọn tó mẹ́rin, but àwọn yẹn kọ́ ni mò ń sọ. As in àwọn tí mò ń date ni mò ń sọ tó wà ní life mi gangan, àwọn méjì tó wà ní life mi yàtọ̀ sí ìwọ o.
You say?
Mo ti mọ̀.
No, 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 kò yé mi. No, I don't mi ò get it. No, please, kò sọ fún mi. No, tell me. Àwọn wèrè wo, as in olórí burúkú wo? No, kí ni mo ṣe sọ yìí? Who are the unfortunate people tó fi máa bá mi fẹ́ boyfriend mi? No, wait, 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 wait. No, mama bèrè pé báwo ni mo ṣe máa feel. Wọ́n sọ pé báwo ni mo ṣe máa act. Màá explain fún ẹ. Ṣé bí mo ṣe ń bá lọ yẹn, bàbá mi tẹ̀lé lọ because mo máa demonstrate ẹ̀ ni. No, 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 wait. Káyọ̀ pé ìgò lélẹ̀. Ìgò. Màá pọ̀ mọ́ olórí gbà, gbà, gbà. Tí kò bá ṣiṣẹ́, káyọ̀ pọ̀ bẹ̀ lélẹ̀. Màá wá ṣùpọ̀ ṣá, ṣá, ṣá. Kọ́ tí mo máa ṣe nìyẹn. That's what I'm gonna do. Yeah.
Ṣé nǹkan tó máa ṣe?
What is doing you know? Who does that? What's the meaning of that?
Lára ṣe nǹkan tó máa ṣe nìyẹn.
Yeah.
Èmi náà ti mọ tí màá ṣe. No, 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 mo ti mọ tí màá ṣe.
Ṣó ti yẹ ẹsìn? Èmi àti ẹjọ́ ń sọ̀rọ̀ orí bá ṣe jọ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ yẹn.
Okay.
Wọ́n á rí bó tó bẹ̀rẹ̀ sí nípa.
Okay.
Káàtì sọ pé nìkan kan wá síbí ń sìn.
Má bínú pé mo pariwo.
Ní sùúrù, inú ọ́fíìsì mi ni mo wà ń sàwọn èèyàn á ti gbọ́n, wọn máa yẹ̀yẹ́ mi àbí? No problem, mo ti gbọ́ nǹkan tó fẹ́.
Calm down. No, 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 no.
No, ó ti yé mi.
Lara, no, mo fẹ́ calm down. No, Lara, calm down. Calm down. Just be calming down like this. You calm down and stay like this. Mo ti calm down.
Oh, calm down.
Mo ní mo ti calm down.
Oh, calm down.
Àní mo ti calm down.
You see? You see? Èmi ni màá sọ fún ẹ pé kó calm down.
Mo ti calm down.
Okay, calm down.
Okay.
Ṣọwọ́ yẹn báyìí. Gbélera wọn. Sinmi sílẹ̀. Mẹ́kànlẹ̀. Mẹ́kànlẹ̀. Bí a sàn tó fẹ́ sọ ń sìn.
Oh.
Bọ́ farabalẹ̀, kí ló ṣẹlẹ̀?
Okay.
Mo kàn sọ̀rọ̀ fún ẹ ní.
Okay.
Ṣùgbọ́n ṣé kí n máa parọ́ fún ẹ?
Okay, má parọ́. Babe, look into my eyes. Ṣé bó ṣe wà yẹn tó bá àwọn ẹ̀kọ́ ní 1 million beautiful girls, I am not leaving you. No, nǹkan tí mo mí pé èmi àti ẹ, for better for worse ni. Èkùrọ́ báyìí ni alábàákú ẹ̀wà. I'm not going anywhere. Like I go marry you, you will marry me, we will live together happily ever after.
Lára, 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 oh, calm.
Ọmọdé ìdá.
Lára ò calm down. Wo bí ọmọ tó ṣẹlẹ̀. Ẹ ní sùn, jẹ́ kí n lọ bẹ́ẹ̀ pé, jẹ́ kí n lọ bẹ́ẹ̀ pé. So èmi á lè calm down lọ́hùn, màá lè bẹ́ẹ̀ pé òun.
Ohun tó bá wù ní nígbà mìíràn o. Ń lè máa wù àṣẹdá wa.
Sweetheart,
Eh, how you doing?
how are you?
How everything?
Ẹ̀dá máa kárí
Oh, okay.
How your day?
rọrùn, á máa japa, á máa
Thank God. Oh, okay.
Pẹ̀lẹ́.
jẹsẹ̀ o.
So what's up? Wetin happen?
Mo ní láti discuss nǹkan pẹ̀lú ẹ.
Àyànmọ́ dúró ṣe tán àti fọ́hùn o.
Now, now.
No, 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 no. Mi kàn mọ bí o ṣe máa take ẹ ní, but máa fẹ́ kó really understand mi gan dáadáa.
Àyànmọ́ gbogbo ló ṣàgbàjọ.
Yes, mo fẹ́ kó understand me.
No, tell me. Ah, you're my baby boo. Nothing dey happen.
I just want you to know that I'm seeing two other beautiful ladies aside you. Tí mo fẹ́ sọ fún ẹ náà nìyẹn. Ọmọ mi ò fẹ́ parọ́, kì í ṣe pé mo jẹ́ ṣìtò pé bí a mo.
Baby boo. Baby boo. Did you just say what you said?
Exactly, because kò sí mo fẹ́ parọ́ fún ẹ.
So, apart from me, you still a friend and your matey.
Ọmọ kì í ṣe friend o. Mo mean, kò yẹ, ó ti kọjá pé just normal rẹ̀ be, like you had to me.
You constantly put two girls on the same level with me and you dey. Eh?
I'm sorry about that. I just have to tell you. Because tí n bá sọ fún ẹ tó bá lọ́mọ later, á lọ dàbẹ́ ní pé bóyá èèyàn ń ṣe nǹkan tí ò dáa.
Are you engaged to any one of them?
For now, no. No, no, for now, no.
Eh, no problem there now. Eh. Shebi you never engage any one of them. It's okay. Yoruba dey say elemi na him go last, so no wahala. Because I no fit leave you for any person. Na me get you. Hmm?
No, o understand. Àwọn méjèèjì kì í ṣe pé as in àjọ máa ń wọlé jáde, àjọ ń.
The boy is mine. Hmm?
So,
They go go.
ah.
You're mine. You no understand? Na me get you. No wahala. Na that one you wan tell me. Anywhere wey me reach, I no dey carry last. Na everybody dey carry last, you no know. Na me get you, baby boo.
Toyin, how are you? Mummy, mo ti lọ ní ọ.
Ah, ọkọ mi, ẹ ti ṣe tán.
Bẹ́ẹ̀ni.
Ẹ ọ̀hún náà bá mi fi ṣọ́ ẹ̀ṣọ́ yín.
Ṣé wàá lọ dúró dè mí tàbí?
Bẹ́ẹ̀ni, bọ́ ẹ má gbàgbé pé a ti rán ni.
Kí ló ṣe mọ́tò tiẹ̀ tó gbé mọ́tò tó fi bẹ̀rẹ̀ ní pé?
Ẹ wo mummy, ó ti rẹ̀ mí, máa dúró dè wọ́n, ẹ má worry. Ẹ wo mummy, ó ti rẹ̀ mí, máa dúró dè wọ́n, ẹ má worry. Ẹ ṣáà má pẹ́.
Ó ti rẹ̀ ẹ́ láàárọ̀ kùtùkùtù, ọmọ ọ̀lẹ. Gbogbo ẹ̀ náà ló kì í lè dá ṣe.
Mọ́mì,
Ṣáà má yẹ kán bẹ̀rẹ̀ sí bú mi gbà tó bá máa lọ lé ọkọ kán má níyà ẹ ní òkọ ẹ mò ń kọ́ ẹ o.
fóònù yín, fóònù yín kọ́, fóònù yín kọ́, mo ti send kíní ẹ̀ sí fóònù yín.
Ó ṣe ọkọ mi, àṣírí ẹ ò ní tú, ọwọ́ ẹ ò ní kàn sàlẹ̀ àpò, wàá máa mọ̀ ọ́ ṣe ni, ò ní kánjú kú.
Àmín. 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 Ẹ ṣé gan.
Lágbára lọ́wọ́ Ọlọ́run ò ní tẹ́ní tìka, àwọn arógbògbògbò jẹ́ òní mọ̀nà ọ̀dọ̀ ẹ.
Mọ́mì, time ti lọ, jẹ́ kí n tẹ̀.
Ṣé o wá rí gbogbo ibi tí bàbá yín ò dúró ṣe láyè wàá ṣe jù bẹ́ẹ̀ lọ?
Àmín.
Ó ṣe ọkọ mi.
Àmín mọ́mì, ẹ jẹ́ kí n tètè máa lọ, ṣùgbọ́n.
Ẹ wá nǹkan tí mo ní kó o bá mi ṣe ń kó.
Mọ́mì, kí tún ni?
Nǹkan tí mo ní kó o ṣe láàárín àwọn mẹ́tẹ̀ẹ̀ta káfíńmọ̀ tó bá fẹ́ dúró.
Ibi tí problem wà gangan ni o.
Problem ti báwo?
Kò sí kankan nu wọn tó ready àti lọ. N tẹ́ni kí n sọ fún wọn, mo sọ fún wọn. Wọ́n dẹ̀ jẹ́ kí n mọ̀ pé àwọn ò lọ síbi kankan.
Ìfarabalẹ̀ kan mi. Téèyàn bá bímọ gan, èèyàn máa ń like kan jù kan lọ. Èwo ni wọ́n like jù nínú wọn? Ètò bá like yẹn mú un.
Àwọn mẹ́tẹ̀ẹ̀ta ni mo like jù. Mo like àwọn mẹ́tẹ̀ẹ̀ta mo like.
Àwọn mẹ́ta ló like bákan náà.
Ẹ mọ̀ pé wọn kì í ṣọmọ mi. Èmi ò kì í ṣọmọ tí mo tara bí. Ẹ gẹ̀tẹ̀ ń sìn. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta òun ni mo like o. Kí la fẹ́ ṣe?
Ọ̀dà máa wá bí ṣe tó bá ti máa dé, máa ti ronú ọ̀nà tá a máa gbé gbà.
Gẹ́lẹ́ nìyí o. Ó gbọ̀ngbọ́n, ó gbòye.
Mm. Okay. Tóyìn, please follow me.
Àpátápá àpátápá.
Ó tẹ̀já
Ó di dùgbẹ̀dùgbẹ̀ lọ́rọ̀ yìí o.
gbàgbọ́n tó máa gbà kó padà wọlé ni o. O ti gbọ́, má dúró síta o.
Ibì kan lómi ajá sí. Lómi ajá sí. Lómi ajá sí. Ọ̀rọ̀ yìí wádìí fàmú fa o.
Ẹ̀gbọ́n mi,
Ọ̀rọ̀ yìí wádìí fàmú.
mo ti ní ìlú sọ̀rọ̀ yìí, àmọ́ mi ò lè handle ẹ̀.
Kí ni ẹ?
Báwo ló ṣe possible pé ẹ máa nífẹ̀ẹ́ obìnrin mẹ́ta? Ha!
Ṣé o mọ̀ pé mo ti mọ̀ pé nǹkan tó fẹ́ sọ nìyẹn? Tí n bá sọ fún ẹ pé mi fún ara mi understand nǹkan, kò yé mi. Wọ́n á wò fúnra mi pé ṣé ká sọ pé mi fúnra mi ti wà desperate jù ní àbí báwo? Kí ló kò yé mi?
Ẹ̀gbọ́n mi, ẹ wo, ẹ má ṣe kinní torí pé nǹkan tí daddy fẹ́ nìyẹn o. Ẹ ṣe torí ìdùnnú yín. In other words, take your time.
Mo ṣe gànjà. Gbogbo nǹkan tí mo ṣáà ń gbàdúrà sí ni pé kí n délé kí mọ́mí change mind wọn lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí sìn. Kán sọ nǹkan tó wù mí láti gbọ́. Torí mi fúnra mi ò understand ilé mọ́ ara. Ó dẹ̀ ti ń sú mi.
I just hope it's reasonable.
Ah, tèmi náà ro ni ẹ̀. Ẹ wo, sister, ẹ jẹ́ nǹkan tí ẹ fẹ́ jẹ́ kí ẹ jẹ́ ká lọ sínú ọ́fíìsì lọ yẹn jọ.
Ah, kí ló ṣẹlẹ̀? Ṣáájú wá bíbá yìí. Ẹ má rọ̀ ṣe mi o, mo ń jẹun lọ́wọ́.
Really? O ti bínú àbí?
Mo ti bínú.
Oh, well, wàá bá mi nínú ọ́fíìsì wọn.
Okay.
Okay, take time now.
Oníyàwó mẹ́ta.
Ṣẹyẹ, how far?
Báwo ni ọkọ mi?
Hi, Mama.
How you doing? Báwo ni gbogbo ẹ? Káàbọ̀. Ẹ̀gbọ́n ẹ̀dá. Ẹ kúṣẹ́.
Akúlẹ̀ mọ́ mi.
Ẹ káàbọ̀ o. Báwo ni ibi iṣẹ́ lénìí?
Yes, hello.
Ẹ kú àtàárọ̀.
Yes.
Kò ṣe ọkọ mi, Ọlọ́run máa bá mi pa yín mọ́ o. Kò ṣe àárọ̀, kò ṣe omi ọkọ mi.
Àmín. Àmín. Mo ń pe fóònù yín, kí ló ṣẹlẹ̀ ẹ̀ tún gbé e? Àpò iná lẹ̀ ń fi sí látàárọ̀.
Ẹ network ni ẹnu, ṣé kí n lọ misplace ẹ ní ó dáa kó wà ní àpò.
Ok, mọ́mì, máa padà wá rí yín sàn, jẹ́ kí n sáré dókè mọ́. Fáǹsì.
Ẹ wá má ti lọ, èmi àti ẹ sọ̀rọ̀ kan kù nígbà tó ń lọ láàárọ̀. Débọ́lá, ìwọ máa wọlé lọ, mo fẹ́ bẹ́ẹ̀ gbọ́n ẹ sọ̀rọ̀, ọ̀rọ̀ yẹn ò dẹ̀ kàn ẹ́.
Mo fẹ́ gbọ́ nǹkan tẹ́ fẹ́ sọ.
Ẹ jẹ́ kó dúró. Kò sí nǹkan tẹ́ fẹ́ sọ tí àwọn méjèèjì ò ti mọ tẹ́ fẹ́ sọ. Sọ ẹ jẹ́ kó dúró kẹ́ ẹ sọ nǹkan tẹ́ bá fẹ́ sọ.
Mo sọ pé kó o mú ẹnìkan wá nú àwọn mẹ́tẹ̀ẹ̀ta tó sọ pé òun fẹ́. Ó dẹ̀ ní àwọn mẹ́tẹ̀ẹ̀ta ló like bákan náà, pé torí oníkálukú ló ní ọ̀tọ̀ọ̀tọ̀ nǹkan, different things tó fi like wọn. Èmi ti wá idea kan wá wá sọ́kàn mi ńgbà tẹ́yìn lọ tán láàárọ̀. Idea yẹn ni wípé invite àwọn mẹ́tẹ̀ẹ̀ta wá sínú ilé yìí kan wá máa bá wa gbé.
What? Hell no.
Kí ló mean by what? Kí ló gbọ́ tó fi sọ pé what? Ṣé nǹkan tí mọ́mì sọ ṣé wọ́n understand rárá ni? Ṣó yé ẹni? Torí mi ò gbọ́ nǹkan tó ń sọ, nǹkan tẹ́ sọ ò yé mi o.
Kò ṣe ní yí ẹ, o sọ pé nínú àwọn olóòní girlfriends mẹ́ta.
Mo ní lọ mú kan tó bá like wá. Ó láwọn mẹ́ta ló like bákan náà.
Ẹ má sọ délẹ̀ mọ́ mi, ẹ má sọ délẹ̀. Mo rò pé bẹ́ẹ̀ ṣe sọ yẹn máa change ẹ̀ lọ́wọ́ kan ni. Ah, ah. Ẹ ṣe máa sọ pé kí n kó obìnrin mẹ́ta wá sínú ilé ní èjì mi, ká sọ pé a jọ ń gbé. Kí ni mo fẹ́ máa sọ pé wọ́n jẹ́? Báwo ni mo ṣe fẹ́ sọ fún wọn? Ọ̀nà wo ni mo fẹ́ gbà sọ fún wọn wípé káwọn mẹ́ẹ̀ta máa bọ̀ nínú ilé? Àdán kò lè work now.
Ó ò ṣe kó wọn wá ná, ṣé wọ́n ló fẹ́? Kí ni tiẹ̀ pẹ̀lú ẹbí? Mo ní kó lọ kó wọn wá. I will handle it. Èmi ni mo sọ pé kó lọ kó wọn wá. Tó bá tó àsìkò yẹn, when we get to the bridge, we plan how to cross it.
Àwa bó ti really rí nǹkan tẹ́ ń try láti sọ. So láti kékeré bí mo ṣe wà ń sìn, ẹ ti fẹ́ kí n máa nọ́ọ̀sì pé bí a mo ní ẹ̀jẹ̀ ríru àbí kí n wà hypertensive láti dá iná.
O ò lè ní.
Ok.
O ò lè ní, èmi ni máa handle ẹ̀.
Ó ti yé mi.
Lọ bá mi invite wọn wá.
Kò sí.
Lọ invite, kí ló fẹ́ ṣe? Fẹ́ lọ kẹ́rù kitchen. Lọ bá mi kó wọn wá o.
Ẹ wo mummy, mi ò lè bá obìnrin mẹ́ta gbé sínú ilé.
Gbà mí. Jẹ́ kó máa kó bá mi.
Mummy, I won't be a part of this. Obìnrin mẹ́ta nínú ilé kan. Ah, ẹ mọ bóbìnrin ṣe máa wà dramatic. Mi ò, I'm not.
Ádámọ̀ burú jù.
Ọ̀rọ̀ tí mo ẹ̀ ń tanra yín jẹ ni.
Ayé, ayé, ooo.
Ẹ̀rọ gbogbo kí ni? Ẹ̀rọ gbogbo kí ni mi ò understand.
Ṣé dandan ni pé kí àwọn girls move in pẹ̀lú yín kẹ́ tó pick choice ni?
Àdọ́dọ́ ní now. Mọ́mi ló bí wa, so gbogbo kan náà mọ̀ jù wá lọ. So
So àwa gọ́ àbí?
I don't know, mi mọ̀ nǹkan tó try láti sọ. Kò yẹ bó ṣe gbé ọwọ́ yẹn, mi ò understand. Wọ́n á rẹ̀ mọ̀ pé o wà comfortable lóòótọ́ láti gbé pẹ̀lú àwọn mẹ́tẹ̀ẹ̀ta nínú ilé, bóyá wọ́n fún ẹ ní problem àbò tí ń preempt nǹkan tó máa ṣẹlẹ̀ tẹ́lẹ̀. Ìyẹn ò ṣe problem now. Then ó lè excuse me tí wọ́n bá fi èrè tó fẹ́ mú.
What?
Ah, ó gbọ́ mi now. Ó lè move out. Kò excuse me títí máa fi rí tí ó fẹ́ múnú wọn. Operation officer ní káàkiri ní gbogbo branches ti dáàdi ní tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà. Wọ́n ò dẹ̀ fún ẹ ní condition kó tó di pé ó handle yẹn. Condition tí wọ́n gbé mi lé ni pé within 6 months mo gbọ́dọ̀ marry kó tó di pé mo ní access sí property tí wọ́n fún mi. Àbí bẹ́ẹ̀ kọ́? So owó ò dẹ̀ ní kankan. So the only way tí mo dẹ̀ lè fi ní access sí gbogbo àwọn nǹkan tí wọ́n fi sílẹ̀ fún mi sí òun ni pé kí n kó àwọn mẹ́tẹ̀ẹ̀ta wá sínú ilé, kí n mú kan nínú wọn. O tún sọ fún mi kó difficult fún ẹ láti bá wọn gbé. Then kí ló fẹ́ kí n ṣe? Lọ sí kan náà properties tí wọ́n fún ẹ náà, kó dẹ̀ lọ́ máa gbé bẹ̀.
Ó yẹ. Ah,
At your age, lọ́ máa gbé bẹ̀ náà. Kò fẹ́ máa fún mi ní condition ní level tó wà yìí. Sọ fún mi pé o lè bá àwọn kankan gbé. Kó jẹ́ àwọn mẹ́fà nínú ilé náà lájọ máa wà ibi tí màá ti ṣe nǹkan tí mo fẹ́ ṣe ni.
ó yẹ ẹ calm down, ẹ má bínú, calm down.
Lọ́ máa sọ pé wà okay. No, àdì àrífín ni kò sọ pé kí n calm down, okay?
Ẹ má bínú, èmi ò mean ẹ̀ bẹ́ẹ̀. Ẹ má bínú. Ẹ ṣáà wà careful o. So ìgbà wo ló máa move in báyìí?
Weekend yìí.
Ah ah, so soon?
Yes.
Kí ló ṣẹlẹ̀?
Ah, màá ní kó máa lọ sí báyìí kí n bá ìjà.
Ìyá ọkọ mi. Ah, hey, my beautiful, gorgeous mother-in-law. Ṣé rí màmí, ẹ máa dọ́kú ni. Ẹ wo, ẹ ti jẹun ọmọ òye ẹ mo mọ̀ because mo rí láwọ̀ yín. Ṣé rí lélẹ̀ tí mo wọnú ilé yín wáyé? Ṣé lóúnjẹ ọmọ tẹ́ máa jẹ́ sí premium level ni? Bẹ́ẹ̀ dẹ̀ ṣe wáyé máa jẹun ọmọ pẹ́ ni.
Àmín, àmín,
Ẹ ní wà kísà kẹ́yìn aṣọ. Ẹ ní fàìsàn lùgbà.
àmín, àmín,
Ẹ wo, ẹ ní kú mọ́ wa lọ́wọ́.
àmín.
Bẹ́ẹ̀ ṣe wáyé màmí, ẹ wo, ẹ ní tọrọ jẹ. Ẹ ní rógun wàhálà. Ẹ ní rógun ìdààmú. Ẹ ṣe ibùgbé.
Lara, Lara, be fast about it.
Yes. Okay.
Kí ló fàdúrà tó pọ̀ tó báyìí?
No, mommy, mo kàn ń show appreciation ni. Kéèyàn tó lè fún yàn lọ́mọ tó sexy báyìí, èèyàn ní láti ṣàdúrà fún yàrá tó ṣerú ẹ̀.
Ẹ ṣé, ẹ ṣé.
Yes, ma. Yes, ma.
Tí o ò bá ní bínú,
Bẹ́ẹ̀ni ma.
ṣé mo lè béèrè wípé irú iṣẹ́ wo gan-an ló ń ṣe?
Ah, actually, make believe world ni mo ti ń ṣiṣẹ́. Nǹkan tí mò ń try láti sọ ni wípé I'm an actor, like I act for a living. I'm a female actor.
Actor ni ẹ́, àbájọ.
Bẹ́ẹ̀ni ma.
I can see.
Yes, ma.
Àbájọ tó ṣàbẹ̀ sí act fún wa látẹ̀ nǹkan tó ń ṣe báyìí, tó ń ṣe báyìí.
Ah,
Ah ah.
abínibí ni ma.
Ẹ̀ẹ́n. Ah, ó ga o.
Yes, ma.
Mm.
Tani ẹ?
That's miraculous.
That's what?
Miraculous. Ẹ kì í máa gélé wọn lékele kan.
No. Are you sure? Okay. Ọ̀pọ̀ má worry, PA mi ló máa iṣẹ́ yẹn.
Ẹ́.
Ṣé wàá okay?
Wà okay.
You don't look okay. Oh yeah,
Ah ah. Hey. Ah, Messi ló kọ́ wọlé, Tasha ló wọlé tè. Big Brother Naija house ni. Mo tún wáyé gba fún ọmọ bọ́ ń bí o. No time to check time.
Yes, ma. Yes, ma, so far.
Hi, mommy. Ẹ káàsán. Hey, baby.
Oh,
I'm fine. So, ibo ni yàrá mi ni màá sùn sí?
Kan mi ta làwọn tó kàn já wọnú létí ò lẹ́kọ̀ọ́ rárá, tó ń ṣe hi mami, ó láṣọ rẹ lórí kọ́ ni tó wá gbé dọ́mí tó lẹ́dọ́mí máyà tó ń sọ hi baby kàmí bó ni yàrá mi nínú ilé onílé. Ṣé bó ṣe ń ṣe bó ṣe ń ṣayé ló ṣe ń ṣe ìṣá?
Baby, baby, ṣé, I mean, ṣó wà lára àwọn unfortunate fellows yẹn?
Lọ kí lọ sọ́sẹ̀.
As in, ṣó wà lára àwọn máa.
Stop ẹjọ́. Èèyàn dé, ó jókòó, ó ṣe bó ṣe ṣe, ó kì mí bẹ́ẹ̀, ó sọ pé ṣara wọn ni kò yẹ kí wọ́n fúnra ẹ̀ ti mọ̀ bẹ́ẹ̀.
Kí ló ṣẹlẹ̀? Ṣé ní kò ní respect? No! O ò ní respect. How can you? How can you? Like, o dẹ̀ ní orí láyà, o dẹ̀ rìn wọlé bẹ́ẹ̀ yẹn without manner. O ò ní manner bí ọmọ tí wọ́n bí tí wọ́n kọ́ nílé rẹ̀. You just walk in, orí yóò kọ́ mi lórí ìjókòó like my mother-in-law, my beautiful, gorgeous, elegant mother-in-law. Ó yẹ wọlé dé bá sọ bẹ́ẹ̀ yẹn, sórí ẹ̀ ò pé ni.
Are you from the ghetto? Why are you shouting?
Lára, kí ni túmọ̀ nǹkan tó fẹ́ ṣe yẹn sìn? Ta ló heart fún? Ó dẹ̀ dé location yìí kó tó máa ṣe léyìí. Ó fẹ́ yọ bàtà, ṣó fẹ́ fọ́ tẹlifíṣàn ni àbó fẹ́ parẹ́?
Calm down. Lara, calm down. No, get your respect, ma.
Kàn mí, ṣé ara wọn ni?
Mom, question tó yẹ kẹ́ kọ́kọ́ béèrè ó lẹ́sẹ̀ ń béèrè yẹn sìn. Èmi lẹ máa direct gbogbo question tẹ́ bá fẹ́ béèrè lọ́wọ́ ẹ̀ sí.
Ṣé ẹnì kẹta wá ní àwọn àbíta làwọn?
Francis.
Yes, baby.
Please, who is this?
Baby, oh, want your join? That's my PA now. PA mi nìyẹn.
Ó ní PA òun ni o.
Wèrè tún mẹ́rẹ̀, ó tún mẹ́rin dání.
What's your business?
Kí ni PA fẹ́ ṣe fún wa ní nǹkan tó wà nílẹ̀?
Ah, iṣẹ́ ẹ̀ pọ̀ gan. Ẹ̀rí bóun ló bá mi gbé àwọn bags mi wọlé. So ó tún gbé handbag mi náà. Tó máa bá mi dáná, kó clean ilé. So iṣẹ́ ẹ̀ nìyẹn.
Ṣé ọwọ́ ń dùn wọ́n ló fi jẹ́ pé òun ló máa bẹ́ẹ̀ fọṣọ tó ń bá ẹ bẹ́ẹ̀ dáná?
Ah, no, mi owó dùn mí. Ẹ̀rí nail mi ni acrylic 25K mo máa ń ṣe. So mo fẹ́ kó stain. Ṣé like ẹ? Ẹ má worry, màá gbé yín lọ ṣe nails.
You are a stupid human being.
No.
What's your business now? Baby, who is this?
I'm coming down. I'm coming down. I'm coming down.
Ẹ jọ, yàrá wo lẹ á fẹ́ fún PA báyìí? Ṣé yàrá kan náà méjì máa lọ ẹ báwo?
Mọ́mí ṣe máa yanjú ọ̀rọ̀ tó wà nílẹ̀ àbí kí n sọ?
Ọlọ́run á fún yín tó.
Baby.
Yes, baby.
Sorry, bó lu òun fẹ́ sùn àbí báwo? Ṣé ó máa sùn pẹ̀lú ẹ̀ ní àbí?
No, yẹn ò lè possible now. Ẹ níbi BQ or guest room tó ń lé sísè.
Àmì tí ìráyè kọ o, kò dẹ̀ sílẹ̀ mọ́nú bí àfi tí wọ́n máa kọ́ sí other street.
Ah.
Ìyẹn kọ́, ṣé wàá ní sùúrù kí n kọ́ BQ sí other street kó tó padà wá?
Baby, stop ẹ now. Wàá make provision fún náà ni now.
Mo ń wò bóyá kí n lọ gbòtẹ́ fún un.
Ah, no, I need that here. Àwọn iṣẹ́ mi, ó máa bá mi unpack and everything. So, mo need it.
Tóyìn, bá mi mú lọ sí yàrá tí mo sọ fún ẹ tẹ́lẹ̀ tó wà ní. Kí ló dé tí wọ́n náà ṣe báyìí? And take her to the other room.
Tani? Mo kọjá náà, kò necessary. Ẹni gbogbo eléyìí ò necessary. Gbogbo eléyìí tẹ́ ṣe kò necessary.
Stop shouting.
Àti ó wrong.
You are shouting.
Ó wrong. Ọlá ó wrong.
I will beat her o.
Ó wrong. Ọlọ́run, gbogbo eléyìí kò necessary.
Má jẹ́ kí n gbé bouncer mi fún un. What nonsense.
Mọ́mì.
Àwọn tó ní báńsà.
Lára, what is all this? Ṣé mi ò fẹ́ sọ kí ní ìtẹ́lẹ̀ ní kí ló ṣe Lára?
Ó sọ fún mi bọ̀, ó sọ fún mi pé ó máa dé bá, ó shock mi. Ó jẹ́ kí n mọ̀ pé ó máa shock mi bá because nǹkan tó ṣẹlẹ̀ sí i. Ah! Mọ́mì, mọ́mì, àti taste èmi kan ní the PA báyìí. Mo ní the PA.
Lára, tó bá gbé báàgì yẹn, máa dá padà sẹ́nu géètì mi.
Yeah. Oh, mean it.
Yeah, mo mean. Máa gbé sẹ́nu géètì.
Like, oh, serious.
Ok, fi sílẹ̀ kó try gbé wọ̀.
Why you shock me?
Ok.
Oh, shock me.
Màmí méjì lẹ pa ẹ̀pà kẹta, ẹ má wọrí, má bá yín pa kẹta yẹn.
Ẹ jẹ́ kí n bá yẹn pa mẹ́tẹ̀ẹ̀ta kó lè pé. Màámi, ṣe enjoy drama yẹn?
Mo enjoy it seriously. Ẹnì kẹta ńkọ́?
Ìyẹn wà níbi iṣẹ́, tó bá ti dé á padà wá bí. Ìgbà tó bá dé bí gangan láṣẹ máa bẹ̀rẹ̀ drama o.
Ó ti yé mi báyìí, ó yé mi, ó yé mi.
Nǹkan tẹ fẹ́ náà ló ṣẹlẹ̀ o. Ìrora máa gbádùn ẹ̀bẹ̀ yìí onífowórò yìí.
Kó má kọ lójú, òótọ́ ni.
Mọ́mì.
Gbogbo ènìyàn ló fẹ́ fẹ́ ọmọ lọ́la.
Lọ bá wọn.
Àkòsí wàhálà, máa lọ bá wọn tẹ́lẹ̀tẹ́lẹ̀.
Gbogbo ènìyàn ló fẹ́ fẹ́ ọmọ ẹlẹ́nìyàn.
Àwọn méjì ló fẹ́ lọ bá wọn.
Táìmù tẹ fi ń rí mi tẹ́lẹ̀, wọ́n ti pín. Mo ń bọ̀, mo ń bọ̀.
Ṣé wọ́n lè faradà ọlọ́lá?
Mo ń bọ̀, ẹni tó bá pè mí jù nínú wọn ni kẹ́ ẹ wọ yàrá ìwà bá mi o.
Ṣọ́ lè faradà nǹkan bá rí níbẹ̀ o.
Ibẹ̀ ni mo ń lọ.
Gbogbo ènìyàn ló fẹ́ fẹ́ ọmọ lọ́wọ́. Ṣùgbọ́n ẹ rántí ká ẹ mú wa lọ. Ẹ má máa mú ẹwà lọ o. Kó má padà wáyé mọ́ yín lọ. Gbogbo ènìyàn ló fẹ́ fẹ́ ọmọ olówó.
Good afternoon.
I hope you are safe.
Yeah, no, we are fine.
Again? Ẹ jọ̀ọ́, láti bo?
Madam Musasuwa ló ní ká wá bá wọn drop àwọn luggages wọn síbí.
Sí bíbá?
Bẹ́ẹ̀ni.
Nọ́mbà wo lọ pè?
Ah, ibi bíi náà ni, am I mistaken, Ṣadé?
Nọ́mbà 10 lọ pè.
Eh.
Ah, something is going on here. Let me tell my oga.
Okay.
Hey, ha, ó délé kẹta.
What is wrong with this one?
Ah, information granted. You are welcome to our house.
Okay. Okay.
Now you can drop it by that side.
Okay. Thank you.
I don't know why. Just stay behind there. Stay behind.
Ṣadé, please be fast. Jẹ́ ká lọ, jẹ́ ká lọ.
Come in.
Ó ń bọ̀. Ó ń bọ̀.
Ṣadé.
I'm coming. Mo ń bọ̀.
Ó ń bọ̀.
You no imagine that guy. Ó fẹ́ toast mi. Ọkọ mi, Àǹtí Débọ́lá. Àǹtí Débọ́lá, ẹ máa ń ṣe mí. You shouldn't be stressing yourself like this. Ẹ kí ni nǹkan tẹ́ fẹ́ ṣe? Ẹ fẹ́ fọwọ́ àbí? Ẹ fi sílẹ̀, leave everything, I will do it. Kí ni mo ṣe nínú ilé yìí? Ẹ má máa ṣe anything mo ṣe ti gbọ́. Ẹ tí bá ti fẹ́ kàn pè mí and I will do it. Tí mo lè bá yín fọbọ́.
Debola, darling, how are you? What are you doing? You're washing plates. Let me help you now.
You oh, ní respect. As in, you don't have manners. As in, oh, ní respect kankan. No manners. Àwọn èèyàn Malians.
Shebi you can see that she's looking. How is it your business? Shebi you can see that she's looking for my trouble now.
Ṣé mo pé let me tell you something. Ó dàbí pé Yorùbá ni, I think you are Yorùbá. Yorùbá ni àbí? Àwọn wo ló kọ́ ẹ nílé yín tí wọ́n kọ́ ẹ dáadáa? Yes, ò ní respect because ó yẹ kó kọ́ ẹ nílé yín wípé tí èèyàn bá bá èèyàn lé, ó jẹ́ ọmọ kékeré ni, ó jẹ́ àgbàlagbà ló bá nílé ni. You are not supposed to. It is not proper for you to address your sister-in-law by her first name.
How is it your business? How is it your business? Am I talking?
Oh, stupid! Oh, stupid! What
Why would you say I'm stupid? Eh? Why would you say I'm stupid? I will beat you in this house. What happened? Why are you looking at me like that?
What is it? What is it? Ọbẹ̀! Ẹ lè pa mí o, ẹ lè pa mí, kí ló dé ọbẹ̀? Ọbẹ̀, kí ló dé?
My mother-in-law, my beautiful, gorgeous, sexy mother-in-law. Ah! Ẹ jọ̀ọ́, fún mi space. Ẹ jọ̀ọ́, mo fẹ́ pààyàn, mo kàn fẹ́ ṣá ọmọ kíkọ́ kíkọ́.
Ṣe yẹn sẹ́, kí ló ṣẹlẹ̀?
Ẹ mọ̀ kọ́ tó ṣẹlẹ̀ ṣá. Ẹ kò sọ pé kí explain pé kí ló ṣẹlẹ̀.
Àní kí ló ṣẹlẹ̀?
No, ṣẹlẹ̀, imagine, no, ṣẹlẹ̀, take my guess kọ́ tó ṣẹlẹ̀ ṣá. Ẹ lè believe pé girl yìí àti ọmọ bọ̀tí gbá èmi létí. Mi ìṣẹ̀lẹ̀ o, àti ọjọ́ náà létí mi ní ṣá.
Ó gbá etí ẹ.
Lára!
Ń gbọ́.
Wọ́n bó ṣe wà yìí.
Ọmọ ló máa tí ẹ sí sìn ẹ tó lè mọ lọ́nà.
You don't know. Mommy, calm down.
Mo calm down.
Ẹ jókòó.
Ah, mi ò lè jẹ́ náà calm down.
Ẹ mọ̀ kọ́ tó ṣẹlẹ̀, mọ́mí, ẹ jókòó.
Ah,
Lára!
Because nǹkan tí mo fẹ́ ṣe. Oh God.
Lára!
Oh God.
kàn mí, wá bá mi wò, wá
What is all this?
Oh God.
bá mi mú wọn àwọn àlejò ẹ wo.
Oh God.
What is all this, Lára? Kí ni nǹkan tó ṣẹlẹ̀ náà?
Oh God. Oh God. Ọmọ kan tó ṣẹlẹ̀, ọkọ mi.
Ṣé ọ̀kan tó bá ti ṣe gbogbo rádàdà tó máa ṣe ṣé kó máa fọ́ mi lórí ni? Kí ni ìtumọ̀ eléyìí sìn?
Okay.
Kí ló gbélé náà tó fẹ́ pa ni?
Okay, Lara, calm down. Lara, calm down.
Calm down, calm down.
Lara, calm down. I am calming down.
Lára, put down the knife.
I am calming down. No! Mo lè put down any knife. Sórí ọmọ yìí, ẹ kò fún mi ní space.
Oh.
Kí n kò ṣàwọ̀, kí n ṣá, kí n ṣá, kí n lọ. Tí wọ́n yẹ kó sínú pólíbà.
Lára!
Má ṣe yẹn.
Fi ọ̀bẹ ẹ sílẹ̀, Lára. Lára, fi ọ̀bẹ ẹ sílẹ̀.
Mo ti gbọ́. Ọmọ pé máa ń gbọ́ ọ̀sán kan lẹ́nu.
No, má worry.
My husband, my fine man, máa fi sílẹ̀.
Má fi sílẹ̀ ṣùgbọ́n.
Mo ti kọ̀ bẹ́ẹ̀ sílẹ̀. Àwọn kọ̀ọ̀kan lọ ṣe fẹ́mi. Ṣé mo kò béèrè lọ́jọ́ yẹn pé tí kan kí ní báyìí máa ṣe àbí kí ní báyìí máa ṣe, kí ní máa lọ ṣe? Mo lè sọ fún ẹ pé nǹkan méjì ni mo fẹ́. Tí bá rí gò, máa gbẹ́ ní ẹ píw píw píw. Tàbí kẹ̀ kí n mú ọ̀bẹ kí n fi bẹ́ ní ẹ fí fí fí. Nísìnyí o tún wá gba ọ̀bẹ lọ́wọ́ mi fún mi ní gò. Cause bí mo ṣe wà yìí.
Ok, má bọ̀ mí. Lára, Lára, ó better kó fi ara ẹ̀ balẹ̀.
Bá mi dì í, bá mi dì í mú, bá mi dì í mú.
Ẹ filẹ̀ mọ́mí, ẹ má worry. Ó better kó fi ara ẹ̀ balẹ̀.
Okay.
Tí bá fún ẹ ní ògò sìn, ó máa gún ṣíù ṣíù.
Mú ni.
Ah! Ma
Tó bá gún tó ẹ̀ mọ́ lòrò kó ń lọ náà.
èmi ò fẹ́ mọ̀.
Èmi fúnra mi ni màá gbé lọ hospital, private ward náà dẹ̀ máa fún mi.
Ẹ kó lọ sọ́sìtì bọ̀ máa gbọ́jà ẹ.
2 weeks! Ṣọfẹ́ gbọ́? 2 weeks tí bá gbé lọ hospital, inú ẹ̀ ni màá wà. Ọdún ẹ̀ ló máa wà. Private ward tó wà ó lájọ máa sùn síbẹ̀, lájọ máa gbé. Kò yẹ kọ́kọ́rọ́ ọbẹ̀ yẹn máa dẹ̀ ti bẹ̀ máa sọnù wá gbọ́ wọ́n tilẹ̀kùn mọ́ bàbá ó fi kọ́kọ́rọ́ pa.
You don't mean it.
Bó ṣe máa padà rí nìyẹn ni màá sọ fún ẹ. Mi ní wá sínú ilé yìí ò rẹ̀ ní yọjú síbẹ̀. Èmi mo sọ fún ẹ.
Nísìnyí sọ serious.
Ọmọ ilẹ̀ bó bẹ́ bó ṣá bó gun hospital yẹn lèmi àti ẹ̀ máa jọ wà. Ní ìmọ̀ tó ṣe, kí ló ṣe tára ẹ̀ gbóná báyìí, for goodness sake?
Okay, mo ò ní gun mọ́, mo ò ní ṣá mọ́, but mo máa fọwọ́ nà, mo máa nà, mo máa.
Coming! How are you? Wait, tell me first. Ah, don't how are you me? Who put my things for outside?
I don't know your things are outside. Mi mọ̀ gbà tí nǹkan ẹ dé síta now.
That means you don't care now. Eh? Báwo ṣe máa dé mo máa bẹ̀rù mi níta? And by the way, who are all this?
Ta ló kó ẹrù ẹ̀ síta? Ta ló kẹrù baby mi síta?
Tani?
Ta ló kó ẹrù baby mi síta ń bẹ̀ yẹn now?
You answer!
Tani lè?
I'm sorry about that.
Tani, Tani, who is that?
Wọ́n ò rí mọ́, má ṣe kẹ́, má ṣe kẹ́.
Who is this? Who are all these people?
Baby, who is this? Am I not your only baby?
Baby, baby, one minute.
Oh my God. Oh, mommy. How are you, ma?
I'm fine, I'm fine.
It's so nice to meet you.
Me too, me too.
You're so beautiful.
Thank you.
Baby, come, ṣe sọ pé ṣe fine, ṣe fine.
Thank you.
You too fine, abeg, man.
Ẹ má bínú, ṣẹ́rí pé ó rẹ́rìn dáadáa ń sìn, ohun tó ó bínú wọlé lẹ́ẹ̀kan ló fà ọmọ gidi ni o.
Ẹ̀mí náà rẹ́rìn-ín. Thank you, mo rí, mo rí. Báwo ni?
Ọ̀sà fine, Ọ̀sàsúwà lórúkọ mi.
Ọ̀sàsíwà láti
Bẹ́ẹ̀ ni mà. Ẹ̀dó, Benin.
Ẹ̀dó,
Ọmọ Benin ni mí. So, girlfriend, no, I mean, ìyàwó to be.
Níbo?
Ọmọ yín ni.
Níbo?
Ọmọ Ẹdó ni ẹ fẹ́ fẹ́ báyìí.
Bọ́ǹbù.
ọmọ Ẹdó ló wù mí báyìí.
Ah, good, good. Ó bẹ̀ mí náà mẹ́mí náà rí bẹ́ẹ̀.
Adago. Very nice. Too much.
Bíi time wo ló máa ń close níbi iṣẹ́ àti pé irú iṣẹ́ wo gan ló ń ṣe?
Oh, actually, ṣe ibi ṣe ń wò mí. I'm a boss lady. Mi ò ń ṣe liability. Ṣé mo, behind every successful man, there must be a successful woman.
Yes. Woman.
So, I'm a successful.
Lára, kí ló ṣe lẹ́yìn mi?
I'm behind you. I'm behind you.
Ẹ kò ń ṣèrú behind ẹni mò ń sọ baby girl.
Calm down.
Ẹ kò ń ṣèrú behind ẹ ṣó ti yé ẹ.
Wọ́n máa gbà.
But behind pẹ̀lú owó, ṣé bí mo ṣe wà mo wà okay gan, I'm very independent. Mo ṣe àwọn nuisance kan, ṣọ̀rọ̀ mi ti yé yín. So mo ń ṣiṣẹ́ ní oil company kan ní Ireland. Mo dẹ̀ ní very big position.
Okay.
So I leave home like 5 a.m., 6 a.m. láàárọ̀.
Lẹ máa ń jí kúrò nílé
Ni máa ń jí kúrò nílé. Then mo máa ń dé ní bíi 6, 7.
lálẹ́.
Bẹ́ẹ̀ ni, but because traffic dey dey Island, I fit dey enter like 10, 11 sometimes.
Má wálé, má kúkú wálé.
Táláwa máa dáná fọ́kọ.
Ayé ò ṣe problem, wọn máa ṣe take out. Come in, come in,
Ọlọ́run máa take out fún ẹ.
Ẹ bẹ́ẹ̀ ni.
come in. Abeg go pack my bag enter house, abeg.
Don't worry, don't make you pack your bag.
Eh?
Don't worry, they will pack your bag, don't worry.
No, but
Ọmọ mi ló máa pack bag.
We just leave that one, okay?
Ṣé ọmọ mi ló máa pack bag?
Lara, Lara.
Ohun tó jẹ́ tán sí ẹ.
Lara, no. Okay, don't worry, don't worry.
Ohun tó jẹ́ tán sí ẹ.
No, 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 no. They will bring your bag. Don't worry,
Sọ pé
Ohun tó tún
don't worry.
àpò yẹn ṣé o wá
àgbà ta kókó.
Lara, Lara, Lara.
Tó o bá láyà kó lè lẹ́tọ̀ọ́ sí i ní ọ.
Sọ̀rọ̀ kí mọ́mì lójú ẹ̀ṣẹ̀ sí. Sọ̀rọ̀ kí mọ́mì lójú ẹ̀ṣẹ̀ sí. Sọ̀rọ̀ kí mọ́mì lójú ẹ̀ṣẹ̀ sí. Baby,
Ibẹ̀ ló padà
Lọ kó báàgì mi wọlé.
èmi kọ́ ni màá kó baby, wọ́n máa bẹ́ẹ̀ kó wọlé ni.
kókó.
Ṣé ọmọ mi ló máa tún kó báàgì?
Wọ́n máa
Ibẹ̀ ló padà
Lara, Lara, mami, mami, sẹ́rí
Ẹ lè bá mi pa.
ká tó sọnù
Lara, sẹ́rí Lara, sẹ́rí Lara,
o.
Ẹ má kọ́ ọmọ mi.
sẹ́rí Lara, sẹ́rí Lara,
Ẹ má ṣọmọ mi léṣe.
Wá owó lọ́nà pàdé ọ̀rọ̀.
sẹ́rí Lara, mami, sẹ́rí Lara.
Ọ̀rọ̀ yìí má gbà ká fura ní ọ̀.
Ó mọ̀ lọ́jọ́.
Wọ́n okay.
Ah, Auntie Debola, please come, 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 come and join your brother so that you need breakfast.
No, thank you, mo okay.
No, wàá mú nǹkan kan bí àbí?
No worry, mo ti wà okay.
Oh, baby, ó dàbí pé àbúrò ò like mi.
Kò sí tí o like mi gbogbo yín. Ó kàn try láti wo ètò máa fún attention dáadáa ni. Mo lè rò pé wò ló máa jẹ́.
Èmi.
Yes na. Mo kàn try láti wò pé ta ló máa really fún ní attention. Mo lè rò pé wọ́n ló máa jẹ́.
Pẹ̀lú ọkọ mi.
Hey, baby, baby, boo. How was your night, babe?
If you try am, na die. As if you just try carry am reach your mouth so, na die. Drop am, drop, drop am, drop, drop am.
Rárá.
Kí ni? See her eyes, ẹ ọkọ mi olówó orí mi, mo calm down.
Rárá.
Ọ̀lẹ.
Is that why you are shouting?
Ẹ jẹ́ shout.
Is that why you are yelling?
I'm yelling. You know you want to eat, you cannot wake up very early to come and prepare your own breakfast.
No, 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 no. Barking dog, chihuahua.
Me.
Mm.
Me.
Shout, shout all the time.
Hello, hello, Osas, it's okay.
No, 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 no. What do you worry this girl?
It's okay.
What do you cook? I dey ask you, kí ló say?
Hey. Food.
Ah, this one no be food o.
Breakfast.
Is it this thing na you dey call food?
English breakfast.
This catering practical, this abacha, this yamayama, is that wetin you dey call food? Hmm?
Ó pé oúnjẹ mi ní thing.
Wá, ṣé òkú ló ń dín ní àbí?
Honey, look at me. Hmm? Ah, you know I'm available this weekend. Hmm? I go cook you better food. Hey, better owo with starch. Na it be better food, not be all this thing.
You are calling my food thing.
This abacha that you are yelling
Ah. Ah.
It's okay, Osas.
because of mede mede catering practical you are yelling.
But you want to top it now.
Cover your face in shame. You no sabi cook.
O dey fẹ́ jẹ́. Ọkọ mi, make it a date with me this weekend. Wàá jẹ ọ̀wọ́ àmàlà tó fẹ́lẹ́ pẹ̀lú ewédú.
Honey, I said this weekend you are eating owo with starch,
But ẹ má kàn mí lọ́rùn now.
Má jẹ́ kó fún ẹ ní poison.
better starch.
Má jẹ́ kó fún ẹ ní poison, owó máa ń pààyàn.
Ní kíni? Honey, this one dey make manhood dey strong.
Osas.
I'm telling you.
Ah, strong.
Not be this poison wey this girl dey give you. Trust me now.
Okay. I appreciate that, yes.
So why you are shouting?
It's okay, it's okay. Please, you can go now. I appreciate
Hey.
You cook rubbish, you're shouting.
No, baby, no, baby, baby, olówó orí mi, can you imagine? Ó gbé oúnjẹ tèmi ní rọ́bì, ó ní pé mo calm down sí.
You hear what?
Bó ṣe wà yẹn, go slow.
Some of us have real jobs.
Go slow, go slow, go slow is your portion this morning. Traffic, heavy traffic, trailer too, they will jam each other. Oh, ní lọ sí anywhere. Trailer will jam each other on top of Third Mainland Bridge and you will go late and they will give you query.
Ó di dùgbẹ́dùgbẹ́ lọ́rọ̀ yìí o.
Idiot, olóṣì, olóṣì ọmọ ẹ̀dọ́ wèrè.
So ti délẹ̀.
Ibì kan lómi ajá
Lala, calm down.
Má calm down.
Lala, calm down.
sí.
Hello, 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 hello.
Lómi ajá sí. Lómi ajá sí.
Ṣé orí spirit ẹ tó wà nínú ẹ tó máa ń sọ wípé kó calm down yẹn?
Ọ̀rọ̀ yìí wádìí fàmú fa o.
Tí n bá gbá ojú ẹ, tí n bá gbá ní ojú tó bá jáde, spirit yẹn bá jáde, máa gbá ní ojú lẹ́yìn tí n bá gbá lójú tó máa sọ pé calm down, kò lè ní gbérí mọ́.
Ọ̀rọ̀ yìí wádìí fàmú fa o. Ìlẹ̀kẹ̀ má já sílé má já sóde.
What is all this rubbish? Kí ni gbogbo ìtumọ̀ eléyìí Wàá máa ṣe gbogbo
Mo tún mọ̀ pé Olúwa ń wájà mi sí i now.
Ibì kan lómi ajá sí.
rádaràda at the end wàá máa ní calm down, calm down. Ṣé mi ló heart fún ní òde dé location yìí kó tó máa ṣe gbogbo yẹn náà?
Ibì kan lómi ajá sí.
No, I am calming down ni. Mo kàn wọ́n pé kí n máa calm down ni.
Báwo ló ṣe calm down?
Níbo lọ̀rọ̀ yìí máa
Calm down.
Báyà bí
Bẹ́ẹ̀ ni.
báyọ̀ la ò mọ̀ o.
ok wà bẹ́ẹ̀ yẹn tí màá fi dé láti ibi iṣẹ́.
No, ọkọ mi now.
Ibì kan lómi ajá
Lára.
Oh yeah, baby.
sí.
Lára.
Jẹ díẹ̀.
Nira nù.
This house is too early. We are coming. I just say you dey wait for my baby boy. Abi? Ah, you go wait tire o. As it is, eh, he's dialoguing with the devil. Ìyẹn barking dog chihuahua. Wèrè tó wà nílé, you know the person I'm talking about now. So you go wait tire o. Oh, Ìyá mi, because I know how to take care of my husband's family. Let me drop you. Come, let me drop you. Okay? Let me drop you now. Come. Let me.
No, thank you. I'm fine. I'm fine.
It's not a problem. I'm a very caring wife. Hmm? I will drop you. Kò ṣe wàhálà púpọ̀ rárá.
Don't worry. I insist.
Eh, you insist. Okay, since you insist now, come on for road. You are blocking my entrance. But I can't see. Ìyá ọkọ mi. Ìyá ọkọ mi. Ìyá ọkọ mi. Are you sabi o?
So you guys now bring yourselves here.
It's not like that now. I actually came to invite for me for lunch, but I'm from busy, a little busy.
Oh, okay.
I guess you're going out for lunch.
Yes, I am.
Can I join you?
Okay.
Thank you. You're looking good as
Mi rò pé busy gan, ẹ̀ lè rántí kíyàn ni. Frances àbí ṣé mo gbà á?
Frances, ma.
Ok, Frances.
Yes, ma.
Ok. Mo fẹ́ béèrè pé kí ni iṣẹ́ ẹ̀ gangan gangan?
Ah, mommy, I'm a PR person. Iṣẹ́ mi wà very flexible, so I can always work from home, ma.
Kí ló kàn mí pẹ̀lú pé iṣẹ́ ẹ̀ wà flexible àbí kò wà flexible? Nǹkan tí mò ń béèrè lọ́wọ́ ẹ̀ ni wípé kí ni iṣẹ́ ẹ̀ nínú ilé yìí gangan gangan, àbí torí pé iṣẹ́ ẹ̀ wà flexible ni ò jẹ́ kó o mójúṣe ẹ̀ gẹ́gẹ́ bí ìyàwó ilé? Dá mi lóhùn, ó mọ nǹkan kan ṣe. The only thing tó máa ń ṣe nílé ni pé wàá sùn, wàá jí, wàá múra, wàá kunjú, wàá jẹun, wàá wá gbé dọ́lì àbí kí lórúkọ tó gbé dání, wàá mọ̀ yàgbọ́ tó bá gba ọmọ dání. Ṣé wọn ò kọ́ yín rárá wípé èèyàn máa ń dáná nílé ọkọ ni, obìnrin tó fẹ́ lọ ilé ọkọ àbí tó wà nílé ọkọ?
Ah, mommy, no. The other day, mo dáná nu kitchen, but ọ̀bẹ wá gé mi lọ́wọ́, so I decided to take a break.
Ó yé mi, ṣebí èmi ni mo fi ọ̀bẹ yẹn gé ẹ lọ́wọ́. Ẹ jọ, mo fẹ́, ṣé wọn ò kọ́ ẹ rárá pé téèyàn bá fẹ́ lọ ilé ọkọ gẹ́gẹ́ bí obìnrin, ó ní láti lè ṣiṣẹ́ ilé ni? Tó wáyé pé ìwà tọkọ ẹnìkan lẹ́wà ní wà ní ọ̀bẹ gé ẹ lọ́wọ́, wá fẹ́ take a break, kò ní dáná, kò ní jẹun. Fara ẹ balẹ̀, mi ò ń ṣèyá ọ̀dẹ o. Ìyá tèmi já, mo já gidi, ìyá ọkọ tó já gidi ni mí. Kó tètè mọ nǹkan tó bá fẹ́ ṣe, tó wọ́n pé o mọ̀ bọ́n ṣe ń dáná, kọ́ bọ́n ṣe ń dáná, tí bá ti ń dáná, á máa dúró sí mi ní kitchen. Pé kókò kan máa tẹ tẹlifóònù, kó máa tẹ tẹlifóònù, kó máa wo tẹlifíṣàn, kó máa wa bèbí mọ́yà kiri. Èmi ò lè fara mọ́ o. Ẹ kí n tẹ tó kí n tó gbàgbé ìtò ń wà mọ́ra kiri, ọmọ lélẹ́yìn ni àbí kí ni? Tẹ your teddy, you can't do without her, you just have to do without her. Okay? Bẹ́ẹ̀ ni, nínú kíwọ kúrò nù lé fún mi àbí kó wábi ju tẹ́dì yẹn sí. Mi ìfẹ́ rí mọ́, tẹ́dì ò kì í ṣọmọ, tẹ́dì ò kì í ṣọmọ. Èwo làbúrò máa gbére má yà kiri? Ṣé èmèrè ni ẹ́ ni? Ọmọ lèmi ń fẹ́, mi ò fẹ́ èrè, mi ò dẹ̀ fẹ́ bèbí. Housewife material.
Ohun tó bá wù ní nígbà mìíràn o, ń lè máa wù Aṣẹ̀dá wa. Ẹ̀dá máa kárí bọ̀nú, a máa japa, a máa jẹsẹ̀ o.
Mommy! Mommy!
Ó ṣe tán àti fọ́hùn o.
Mommy! Mommy, ẹ wá, ẹ wá, ẹ wá, ẹ wá, ẹ wá. Oh, look at your beautiful daughter-in-law lórí TV. Oh, that's me.
Ṣé ìwọ ló ń kiss ọkùnrin lórí tẹlifíṣàn ni? Mo ní ṣé ìwọ ló ń kiss ọkùnrin mi lórí tẹlifíṣàn?
Mi ń ṣiṣẹ́ lọ́wọ́ ni mà.
Ò ń ṣiṣẹ́. Ọmọ mi ò lè fẹ́ ẹ. Ọmọ mi ò lè fẹ́ ẹ. Iṣẹ́ aṣẹ́wó ló ń ṣe yìí náà. Ọmọ tèmi ò lè fẹ́ ẹ o. Lọ wáṣẹ́ mi àbí kó lọ wọ́kọ̀ mi. Ọmọ mi ò lè fẹ́ ẹ.
Orí bẹ́ẹ̀.
Kò rí báwo.
Acting ò tiẹ̀ dá.
Say that again. Màá nù ẹ́. Wàá rí sí i. Màá mọ̀ọ́mọ̀ nù ẹ́.
Ṣàgọ́ ń búgò. Èwo lè wọnú ẹ̀ méjì, òun tiẹ̀ tún bẹ́tà àwọ̀ ṣe bóun ń ṣiṣẹ́ nu tẹlifíṣàn kárí pé òun ṣiṣẹ́. Iṣẹ́ wo ni wọ́n ń ṣe? Wàá ṣáà máa gbé bèbí mọ́ra kiri, wàá máa gbé dọ́lì, wàá máa gbé dọ́mì, wàá máa gbé mọ́ra kiri. Àbí? Wọ́n tiẹ̀ tó wà kó fẹ́ fẹ́ ọmọ tèmi, lọ wá iṣẹ́ mi tó máa ṣe. Àìjẹ́ bẹ́ẹ̀ ọmọ mi ò ní fẹ́ ẹ o.
Mo ti gbọ́.
Good day.
That's so ridiculous. Oh, here comes the most beautiful, gorgeous, as in the prettiest sister-in-law. Ẹ káàbọ̀. And thank you for today's lunch. I actually enjoyed myself.
I'm glad you're welcome.
Yeah.
Lunch?
You are still putting mouth. Mo ti sọ fún ẹ pé tí bá ti ń sọ̀rọ̀ kó má máa sọ. Mo máa nà ẹ́ o. Mo máa nà ẹ́.
Hello.
Baby. Oh, àwọn àjẹ́ wọn ti fẹ́ kí n ṣubú.
Hi, sweetheart. What is going on?
Nothing. How are you, baby? How was work?
Thank God.
Okay, so there's food on the dining already.
What is going on?
Nothing. There's food on the dining already. Sure you come and eat. How was work?
Darling, oh, the most handsome gentleman I've ever laid my eyes on. Ọkọ mi tó máa ń já mi lọ́rùn. Káàbọ̀ olówó orí mi. Eh? Look at you, see, babe. Take a look at the dining table. Wàá notice pé oríṣiríṣi oúnjẹ ló wà ńbẹ̀. Àmọ́ oúnjẹ kan wà ńbẹ̀ yẹn tó jẹ́ wípé ó dá yàtọ̀. I mean, homemade meal ni fúnra mi ni mi sè àti mi lọ sọ́jà, mo ra gbogbo nǹkan tó yẹ kíyàn fi ra, kíyàn fi sọ̀bẹ̀ tó wà òkè, mo dẹ̀ sè é. Ó yàtọ̀ sí oúnjẹ táwọn kan ọjà látòrí Instagram. Babe, o understand? Sórí oúnjẹ yẹn, ọ̀kadà ló gbé débí, wọ́n wá deliver ẹ̀ ní bó ilé tèmi ń sọ yèmí lèmi sè é. As in, I washed my hands before I cook it. So darling, ó mọ nǹkan tó máa ṣẹlẹ̀. Ìwọ máa tẹ̀ tí ì jẹun báyìí because ó ṣẹ̀ṣẹ̀ ń bọ̀ ni, ó ní láti freshen up. Tó bá freshen up, wàá mú omi ọkàn abalẹ̀, wàá lè wá jẹun. Wọ́n ṣe ń ṣe é nìyẹn.
Baby, Ordered or not, it's still food now.
Oh, get.
And sometimes like,
No, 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 Lara, Lara, please. Mo ti understand nǹkan tó ń ṣẹlẹ̀. Mi ò dẹ̀ ráyè ilé ìtẹ̀ ṣe lásìkò yìí tó ti yé mi.
Okay.
Gẹ́gẹ́ bó ń ṣe sọ, mo ní láti lọ freshen up now.
That is it. What are we talking about? Freshen up, my fresh king.
Ọ̀rọ̀ yìí wádìí fàmú fa o. Ọ̀rọ̀ yìí wádìí fàmú fa o. Ìlẹ̀kẹ̀ má já sílé má já sóde.
Alẹ́ mo bọ́ ṣe ń ṣètò Ó ṣàdédé kó lọ jẹun, kó kúrò kòrónà lọ jẹun.
Àì ibì kan ló mi ajá sí.
Ó máa kọ́kọ́ lọ freshen up.
Ibì kan ló mi ajá sí.
Àwa look nice. Ó wá jẹ oúnjẹ tó nice.
Níbo lọ̀rọ̀ yìí máa báyọ̀ la ò mọ̀ o.
Èmi ní ṣì máa pa ẹ́ last last.
Ibì kan ló mi ajá sí.
Kuti! Where is this boy? Kuti! Kuti!
Ah, Mommy Chantal. Why, mommy? I'm here, ma. Mommy, ma.
How are you?
Hello, ma. Where's Chantel? I hope he's breathing well.
My teddy bear is fine.
Thank God.
Kuti, I'm expecting a delivery.
As in somebody's bringing my food. I ordered for food, they're bringing it.
Okay.
So when they bring it, come and call me. Yeah?
Oh, it's not like a problem. But this is the third time you are like ordering for food. Like there's food in the kitchen, like you order, touch anything, like touch anything eatable. So you don't need to disturb your stuff.
How is it your business? I ordered for food, they're bringing it.
Okay.
So when they get here, let me know.
Oh, it's not a problem. And it's not that it's not. I'm a responsible person. I don't like to like beg for. Oh yeah. My liver is telling me something.
Kuti, what do you want?
It's not that I want something. It's just that I'm hungry now. The woman that I do buy bread and beans from, it's like give me a lot. I look, Kuti, I'm not coming. Guys, like I'm coming, but it's not that.
Kuti, What do you want?
Ma.
I should order for food for you.
Ah, no, Jerry Akintola, I don't eat those salad, all this stuff. It's not good for my liver. They will be complaining, and you know, it can cause diabetes.
Oh my God.
Oh, yeah, like if I buy bread 100 naira, beans 50 naira. It go time to everyone will go.
How much is your food? How much is your food?
Ah, it's quite expensive. Oh. I don't think I buy my food. It's quite expensive.
How much is your food, Kuti? I need to go inside.
Ah, it's 150. Ah, Ah, it's like, you want me to eat my last supper?
150,000.
150,000. Yeah. No, I bread 100 naira, beans 15 naira. The woman nice go. Yeah, she just give me like one pure water. You go.
It's okay, it's okay. You are talking too much. This should be enough for your food.
Ah, madam, abeg forgive me. I know say I don offend you. Ah, abeg, now my motor to Ibadan go now you give me so.
No, you
2,000, abeg.
You asked for money for food and I gave you.
Ah, yeah. Ah, this is my last supper. Ah, see, this 2,000, ah, it's like me, my grandpa, my we go 2 months. I see it in 150 per day.
Kuti, Kuti, it's okay. I'm going inside.
I said,
When they bring my food, call me.
Ah, it's not a problem. Oh yeah, that bread and beans, if I buy it, I will come and breastfeed Chantel. Oh, yeah.
Are you okay?
I swear, you are my favorite. Yeah, we die together. We live together. We die forever.
I'm not dying anywhere.
We live together.
We'll stay here together.
We eat together. Eat ló ṣe ó kọ́ ọ that you see Aunty Lara, oh no, I don't like her power. She's like a description. Oh yeah, she said I should go and be breastfeeding dog. Say I should wash my roof, wash her. I want to wash. I was so speechless. I won't talk. Oh yeah, I won't talk. Oh no.
But you like me, abi?
Ah, I love you, girl, but oh God, you know, I say.
Kuti, go.
Thank you, ma.
Bye bye.
May your perfect.
Kuti. Kuti.
Ma. Mommy.
Please come here.
Mommy, you called me.
Yeah. Oh, mo nǹkan tó ṣẹlẹ̀. The whole of this place, the whole of the compound, the whole house, everything is just irritating me. Like me, you understand? Báwo lẹ́bí ṣe rí báyìí? Every ọkọ̀ dàbí ilé wèrè ni. See, sórí generator yẹn, o máa ní láti fọ̀ for generator. Sórí security àti ilé yìí gan ó dọ̀tí. Àti ó dọ̀tí dórí roof gan ni ó máa fọ gbogbo ẹ̀. As in wash the whole house. You have to wash it. Wash all the cars. Sórí gbogbo lẹ́lẹ̀ yìí, wash, sweep everywhere. Wash the roof, wash everywhere. Ọjà ìṣe bó ṣe ń gbó.
Yes, ma.
Ṣé bó ṣe ń gbó?
Yes, ma.
Ìdọ̀tí ló ń jẹ́ kó máa gbó. Those dogs are dirty. You need to wash them.
Mo sì wẹ̀ fún wọn lánàá.
Wẹ̀ wọ́n again. Ṣé ìwọ wẹ̀ lánàá? Ṣé ò wẹ̀ lẹ́yìn ni? Ṣé ó rí bó ṣe ń gbó ni? Ó máa wẹ̀ wọ́n again. Tó bá ti wá wẹ̀ wọ́n tán, kí ló tún fẹ́ fọ ṣá? For everywhere, wash everywhere, wash yourself. Tó bá ti wá ṣe tán, you need to take me out. Wàá drive mi jáde, máa dáná, wàá dẹ̀ wàá drive mi jáde. Ṣé o ti gbọ́?
Yes, ma.
O ti gbọ́?
Yes, ma.
It's okay.
Yes, ma.
It's okay.
Yes, ma.
Okay.
Yes, ma. Thank you, ma.
Ìwà jẹ́ ìwà wọn. Ìwà. Who can we trust? Who can be what I'm searching for? Eré gẹ́lẹ́ nìyí ọ, eré gẹ́lẹ́ nìyí ọ. Ó gbọ̀ngbọ̀n, ó gòyè. Àpátápá àpátápá.
Thank you,
Òdì.
Oh my God, you're just my.
Princess.
How you doing there?
I'm not fine. You're going against the rules now. If you have to go with anybody, you have to take all of us with you, not just one person.
Pretty, I'm so sorry. You know, weekend is the only time she has to rest.
Eh?
So we didn't need kí n gbé jáde. So òun la ṣe lọ síta.
Baby, but why you come dey explain now?
Weekend is the only time she has. Láti fi rest ní so.
Look at that. Gorgeous.
Oh my goodness.
Chocolate factory husband of mine. Look at him. As in, ọkọ mi ló dùn tó yìí.
Ó ti yé mi, Lára.
My handsome husband.
Lára, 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 Lára.
Baby, ọkọ mi, calm down.
Ó ti yé mi, má worry.
Calm down.
Okay.
Ó mọ nǹkan tó ṣẹlẹ̀, baby. Mo ti dáná lẹ̀ fún ẹ.
Okay.
Wá lọ jẹun, ọkọ mi, wá lọ jẹun.
Lára. Ó ti yé mi, okay.
Mo mọ̀ náà, just let's go inside.
Lára, Lára, Lára.
Onene, Onene, wait.
Kí ló ṣe?
You leave her now. Ma explain something to you. Leave her.
A ní kó wá lọ jẹun.
Ẹ ó máa jẹ, ó máa jẹ, ó máa jẹ. Leave her.
Okay.
Leave her, leave her.
Okay.
Leave her, leave her.
Okay, ṣé o ní pé mi calm down?
Wait.
Lára.
See, wait, Lara, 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 wey you dey shout? Wetin be Lara, Lara tó ń?
I'm sorry.
Lara ni mo lórí ni.
Wait, It's okay, gba make we hear word. E don chop, eh? In case you no know, eh? Eatery, na him we dey come from. So, ó ti yó.
Okay.
We no wan chop again.
Sọ̀rọ̀ tán.
Eh.
Oya, move.
Osas.
Eh?
Osas.
Go where?
Move.
Go where na?
You know that they Ọkọ mi ṣe Ọkọ mi ṣe
No, go where na? Go where na?
Mo ní ó bẹ̀, ó bẹ̀.
Go where na?
Lára, Lára, Lára.
Go where? Níbo?
Be calming down.
Níbi?
Be calming down.
Baba better, wetin you wan do?
Kí ló ṣe?
Baba better, wetin you wan
Lára, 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 okay, okay, mo ti lọ, mo ti lọ, okay, mo ti lọ. Lára, okay, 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 ẹ jọ̀ọ́ lọ́nà, àbí mo ti lọ. Ẹgbẹ́ mi, ẹgbẹ́ mi, ẹgbẹ́ mi, lọ, ẹgbẹ́ mi, ẹgbẹ́ mi, ẹgbẹ́ mi.
Dẹ̀ wọ́n ò mọ̀ o. Wọ́n kúndẹ̀ wọ́n ò mọ̀ o. Wọ́n kúndẹ̀ wọ́n ò mọ̀ o. Wọ́n ò mọ̀ pé wọn ò lè gbọ́n tẹ́ni ṣọ́wọ́n ni o. Wọn ò mọ̀.
Honey bunny.
Wọ́n ẹ̀ṣẹ̀ ń sáré bọ̀ nígbà ní 10 p.m. Ó wá ń sọ honey boo, baby boy.
Ah, kí ló fi ṣọkọ mi? Eh, wetin dey do my husband? Ẹ wo Malẹ̀, ẹ ní bínú ni o. Immediately tẹ́ ṣe pè mí báyìí, na here I comot for office. Na traffic o. Traffic for Third Mainland Bridge e too much. Male, abeg no vex o. I hope say no be say my honey bunny get hypertension. Maybe e don get high blood pressure. Eh? You know say all these useless women, all these were dem, they fit give person high blood pressure o. Eh, honey bunny, talk to me. It is me, your boo.
Lórí ẹ̀.
Ẹ wo owó yẹn máa jẹ́ kí temperature ẹ kú lówó, ó hot gan. Anyways, nǹkan tó ṣẹlẹ̀ ni pé I don call my doctor and my doctor go soon reach us so that he will give him special treatment.
Hey, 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 call your doctor.
Honey bunny, I'm here to take care of you.
Tell your doctor to stay back. This is our family doctor. Doctor tó máa ń tọ́jú wa nìyẹn. Okay? A lè lo doctor yìí.
Mama, no do like that now.
A ní doctor tiwa. This is our family doctor. Òun ló dẹ̀ ti ń tọ́jú wa tipẹ́tipẹ́tipẹ́. Even ìgbà tọkọ mi wà láyé.
Eh?
Eh.
Who be doctor?
This is our doctor.
This person na doctor. Ah, okay. So wetin dey do my husband? Wetin dey do am?
Okay, I've checked him and we've done series of tests, but we need to take him to the hospital for proper checkup.
Ah! Ah! Admission! They go put my husband for admission. Oh, these girls don wunjure my husband. Oh. Okay, okay. What I'll do, eh? I go drive and I go hospital. Make I just go, maybe change. I don't know. In fact, make we go like this.
Ta ló lè wà wá? Ìwọ dúró sílé. Táwọn yòókù ẹ̀ bá dé, ṣàlàyé nǹkan tó ṣẹlẹ̀ fún wọn. Ṣé kán dé kán rí kúwọ́ ló tún lọ kán tó bẹ̀rẹ̀ ìjà kán bẹ̀rẹ̀ ariwo? Jẹ́ kémi àti dókítà àti
But Male, me and they no dey the same category now.
Mi sọ pé one same category, but tèmi bá lọ, tí n bá dé, màá wá mú yín.
I'm his wife. I'm his wife. This is my responsibility. Male, make I do my duty.
Ìjọ wo ni mo lọ dáná ẹ?
Wife to be. I'm his wife to be. Mi ní lè exist, Male. Ah, ara mi ò ní lè gbà, Male, má carry una abeg, abeg, my body.
Má jẹ́ kémi àti.
Àyànmọ́ dúró ṣe tán àti fọ́hùn o.
Doctor.
Àyànmọ́ Gbogbo ló ṣàgbàjọ.
Ẹ ṣé o. Mo ní kí n béèrè pé kí ni result test ẹ ṣe fáwọn ọmọ?
Ó ṣàgbà ẹ̀dá o, ṣàgbà ẹ̀dá o.
Mommy, according to results ma, àwọn mẹ́tẹ̀ẹ̀ta ni match fún Kànmí.
God bless you.
Yes, ma.
O ò ní ṣiṣẹ́ ṣe.
Àmín ma.
Ìyá ẹ̀ ò ní fojú sunkún ẹ̀.
Àmín ma.
Èmi náà ò ní kánjú.
Àmín ma.
Ẹ̀yin tèmi, mo rò pé ẹ ti gbọ́ nǹkan tí dókítà sọ. Wọ́n ní result tó jáde sọ pé kidney ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta ló ṣiṣẹ́ fún Kànmí. Nídìí èyí, ẹ bá mi foríkorí ká mọ̀ ta la fẹ́ lo kidney ẹ̀ nínú yín fún ọkọ yín kó lè padà wá bá yín láyọ̀ àtàlàáfíà.
Ṣé mo lè sọ̀rọ̀?
Ọ̀zọ́ ọ̀rọ̀ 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 ọ̀rọ̀. Eh? Every time you must talk.
Okay.
Think small now.
Pẹ̀lú nǹkan tí mò ń wò yìí, mo rí i pé ẹ tí ì fẹ́ sọ̀rọ̀ tó ju dókítà. Ẹ má worry, a máa sọ nǹkan wa. Dókítà, mo kàn fẹ́ béèrè nǹkan kan.
Ma? Yes, ma.
Ṣé ẹ lè fún wa ní time díẹ̀ sí i, bíi between 5 to 7 days, ká fi foríkorí, ká dẹ̀ fi conclude on èèyàn tá a fẹ́ fún yín?
Ẹ mummy, kò sí problem ma, but nǹkan tó ṣe ni pé tó bá ju bẹ́ẹ̀ lọ, a lè ní problem torí critical condition tí Kànmí wà, so a dẹ̀ ní fẹ́ risk ẹ̀ ma.
Kò ní jù bẹ́ẹ̀ lọ, kò ní tó bẹ́ẹ̀ gan lágbára Ọlọ́run.
Àmín ma.
Ẹ ṣé, mo dúpẹ́.
Yes, ma.
Mo dúpẹ́ o. A máa sọ̀rọ̀.
Yes, ma.
God bless you, my dear.
Ṣé test malẹ̀?
Ẹ ṣé, my dear. Ẹ̀yin tèmi, ṣé ti gbọ́ nǹkan tó ṣẹlẹ̀? Mo fẹ́ fún yín ní 3 days, ọjọ́ 3 láti ìsìn lọ. Tó bá fi di àárọ̀ ọ̀túnla bí a fẹ́ ṣe morning prayer, morning devotion tí a lọ agbègbè ó yá, ẹ jáde ká gbàdúrà. Ẹni tí n bá ti bá ń bí, òun ló ready láti fi kidney sílẹ̀ fún mi. Ẹni tó bá ti mọ̀ pé òun lè fi sílẹ̀, kẹ́ni ẹ má wulẹ̀ rojọ́, kó má jà, kó kàn ra gbé báàgì, kó dẹ̀ máa lọ. In fact, ẹ ní láti sọ fún mi. Tẹ bá tún wá pé mẹ́ta ò lè ṣe, kò sí problem o. Ọlọ́run tó ń ṣe ibẹ̀ kò kúrò nídìí ìṣàlẹ̀. Mo mọ̀ pé mi ní fojú sunkún. Ẹ ṣé.
Ẹ̀yin náà ṣe ma. Ẹ ṣé gan ni ma. God bless you, ma.
You do well.
Gbogbo ló ṣàgbà ẹ̀dá. Ó ṣàgbà ẹ̀dá o, ṣàgbà ẹ̀dá o. Ẹ wo bí ọ̀rọ̀ gbéjà sí.
I dey hear everything wey you dey talk. Eh? I no fit lie. I like him very much. But kidney, that one too much o. Ah, no, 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 no. If you tell Mama, I'm sure say she sef no go gree. It's too much na, kidney. A whole kidney. Huh? Just like that. Because I wan marry. Tega, you know wetin, eh? I'll talk to you later, abeg. I'll call you later, eh? We'll yarn later, abeg. Ah. What do I do?
Wọ́n kúndẹ̀ wọ́n, wọ́n ò mọ̀ o. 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 Wọ́n ò mọ̀ pé wọn ò lè gbọ́n tẹ́ni ṣọ́wọ́n ni o. Wọn ò mọ̀ pé wọn ò lè gbọ́n tẹ́ni ṣọ́wọ́n ni o. Wọn ò mọ̀ o. Ká ní wọ́n bá mọ̀ ni o. Wọn ò bá gbé wa wọn pamọ́ ni o. Àmọ́ èéfín mà ní wá o. Dandan wá ó sóde. Ọ̀rọ̀ yìí wáyé mọ́ wọn lọ́wọ́. Ẹ̀gbọ́n náà ta ni ó Ta ni ó fi sílẹ̀ fún tí ó fi gbẹ̀mí ẹ̀ là o? Ìgbà yìí la máa tó mẹ́ni nífẹ̀ẹ́ dénú. Ìgbà yìí la máa tó mẹ́ni tó nífẹ̀ẹ́ dénú.
Ta ló wà ńbẹ̀ o?
Ìgbà yìí la máa tó mọ ẹni tó nífẹ̀ẹ́ dénú.
Ó tiẹ̀ gbé mattress mi ló bá tán.
Ìgbà yìí la máa tó mọ ẹni tó nífẹ̀ẹ́ dénú.
Ó tún gbé mattress lórí bẹ́ẹ̀dì.
Ìgbà yìí la máa mọ ẹni tí Ọlọ́run kọ mọ́ ẹ. Ìgbà yìí la máa mọ ẹni tó fẹ́ràn ẹ dénú o.
Ọ̀gá pátápátá lọ̀gá wa. Àwọn náà sílẹ̀kùn o. Ẹ ǹlẹ́ o. Tó tó yìí ni bó ẹ ṣe ń ṣe ìgan ni mo ṣe fẹ́, ó ti dáa jù. Mo ti wí, ẹnu ni ò ká láṣejù. Mo ti wí, mo ti wí, ẹnu ni ò ká láṣejù. Mo ti wí, mo ti sọ, ẹnu ni ò ká láṣejù. Mo ti wí, mo ti wí. Ọkọ mi,
Ẹ kú lọ.
káàbọ̀, pàtàrọ̀, báwo ni?
Èwo ló dúró nu wọn?
Ọ kò sẹ́ni kankan tó dúró. Yàrá àwọn mẹ́tẹ̀ẹ̀ta mo ti tú, mi ò rẹ́ni kankan, bẹ́ẹ̀ ni mo rí báàgì mi.
Kò sí kankan tó dúró.
Bẹ́ẹ̀ ni.
Ó dùn mí gan fún yín mọ́ mi o.
Kí ló dé?
Mi ní má rí mọ́.
Ṣé mo sọ fún ẹ pé kò jẹ́ ká ṣe tẹ́ẹ̀sì yìí, a máa mọ̀ èyí tó nífẹ̀ẹ́?
Mi ò ní, mo ti sọ fún.
Ká nìyẹn.
Ṣé nígbà tí Kúdí lọ, ṣé ti ní house help mi ni?
Ṣé mo lè gba ọmọ ọ̀dọ̀ kó má mọ̀ ni?
Francis.
Aren't you supposed to be sick in the hospital?
Kí ni nǹkan tó ń ṣe ń bẹ̀ yẹn?
Mummy, mo ń dáná ní kitchen ni. Mo ń take àwọn online classes kan, so mo ń practice in kitchen.
Kitchen tèmi.
So ẹ ò mọ̀ pé Francis wà nínú ilé?
Gbogbo náà làwọn ò lè dúró, mi ò rẹ́nì kankan nu wọn, kí ni wọ́n ń dúró fún?
Mummy, ẹ̀yin lẹ sọ pé ẹni tó bá fẹ́ donate kidney fún kọ́ mi ni kó dúró. And I thought about it. Àwọn obìnrin méjèèjì tó kù ti lọ. Mo dẹ̀ mọ̀ pé I really love him and I can't do without him. So I decided I was going to donate my kidney.
Really?
Yes, ma.
You are really ready to donate your kidney?
Yes, ma.
Francis,
Yes, baby.
I'm so sorry. Francis.
Yes, baby.
Thank you there.
Wait, wait. Aren't you supposed to be needing a kidney? Why are you here?
Babe, mi ò ní kidney problem. Kò sí nǹkan kan tó ṣe mí. Ọmọ kan wá ọ̀nà tí mo lè fi wò pé ta ló really love mi nínú ẹ̀ mẹ́tẹ̀ẹ̀ta. Ohun tó ń ṣẹlẹ̀ nìyẹn. So, in fact, tí wọ́n bá sọ pé ìwọ ló máa dúró màá nírọ̀ ni. Ọlọ́run.
Wọn ò mọ̀ pé wọn ò lè gbọ́ tẹ́ni ṣọ̀wọ́n rí o.
So you really love me.
That's not even a question.
Wọn ò mọ̀ o.
Yes, I do.
Ká ní wọ́n bá mọ̀ ní o. Wọn ò bá gbé wa wọn
So all of this is a prank?
Yes, dear.
pamọ́ ní o.
Kí lẹ bá fún?
Àmọ́ èéfín máa ní wá o.
Títí yín nìyẹn.
Dandan wá ró sóde.
Tèmi ni mo rẹ́ni kejì.
Èéfín máa ní wá o.
Kí nìkan tó ṣe ní kitchen?
Dandan wá ró síta.
Ooh. I can see you both are getting along well.
Mm-hmm. Anyways, Emma worry, tá bá ti ń bọ̀, I'll make sure I get you something on our way back.
Yes.
That's okay.
Babe, I'm here very soon.
Okay? Torí mo kò fẹ́ dára dúró nìyẹn.
Ẹ̀gbọ́n mi, inú mi dùn gan.
Inú mi dùn fún wọn náà. Okay?
Now you can start planning the wedding so that ẹ máa lè ní access sí ogún daddy.
Ogun, what's she talking about?
Dọ́wọ́ má dá lóhùn jàre, ọmọdé Bọ́lá bó ṣe máa ń ṣe, jẹ́ ká máa lọ dẹ̀.
No, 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 come, you don't touch me. Mo gbọ́ tó sọ̀rọ̀ ogun, kí ló ń sọ̀rọ̀ nípa?
Frances now, a ní kó má mind nǹkan tó ń sọ yẹn, ṣé ti yẹn sì jẹ́ ká tètè lọ síbi tá a fẹ́ lọ.
Oh, mo mind. Ó sọ̀rọ̀ ogun, daddy. Marry, I don't understand. Explain to me, please.
Kó tó di pé daddy kú, òun náà ti sọ pé tí mi ò bá marry, mi ò ní ní access sí kankan nínú gbogbo àwọn properties wọn. So ohun tó ń try láti sọ nìyẹn. So nígbà tí mo dẹ̀ ti rẹ́ni tó wù mí sìn, àbí?
Yes.
Mi mọ reason tó tún fi ń sọ yẹn.
Wait, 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 wait. Tí bá gbọ́ ẹ yé, the only reason you want to get married to me is just so you can have your father's properties.
No, má get it wrong. Nítorí pé mo love ẹ la ṣe jọ wà the same. Ìwọ náà mọ nǹkan tó ti ṣe. Ó mọ adúrú drama tó ti wà nínú ilé náà.
Okay, okay, ó ti yé mi sí. So tó bá ti fẹ́ mi tán, wọ́n wá jù mí sílẹ̀ tó bá ti gba property. Oh.
Kí ló ń sọ yìí, Frances?
So all of this is just a sham.
Frances, kí ló ń sọ yìí náà? Stop it. Frances! Frances! See? Orí nǹkan tí èmi àti ẹ máa fi ń jàǹgbá mi. Ṣé gbogbo nǹkan ló yẹ kó sọ yìí? Ó wá ń gba ẹnu ẹlẹ́ẹ̀kẹ́ ń sìn. No, ní láti gbá yẹn. Wà wá ru bí ń sìn, wà máa gbá ẹ̀kẹ́ mọ́. So, á lè correct nǹkan tó yẹ kó correct lára ẹ̀.
Ẹ̀gbọ́n mi, má bínú, mi má fẹ́ sọ.
Stop that.
Ẹ̀gbọ́n mi, ẹ̀gbọ́n mi, ìyàwó.
Baby, I'm so sorry, please. I'm so sorry. Òótọ́ ni mo hide gbogbo nǹkan tó ṣẹlẹ̀ fún ẹ. But mi ò mọ̀ pé o love me tó level yìí rárá. Mi ti ever believe pé o lè love me tó level tó fi love me, because gbogbo wọn máa sọ wípé owó ni obìnrin mọ̀. Tó máa sọ pé ìwọ ló máa dúró tì mí dé level tí mo wà, máa sọ pé rọ ni. Ṣó rí pé mi ò deny ẹ? Ṣó rí pé mi ò mọ̀ pé nǹkan báyìí lè ṣẹlẹ̀? But ọjọ́ tó rí lè dúró tó sọ ipò ready láti donate kidney ẹ̀, mi mọ nǹkan tó ṣe mí lọ́jọ́ yẹn. Then I learn more about life. Please, sweetheart, I love you so much. Please don't leave me. Don't leave me. Gbogbo nǹkan tí mo fẹ́ lára obìnrin ló wà lára ẹ. You're beautiful. You have good heart. Please, please forgive me.
No, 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 baby. It's fine.
Please.
It's fine.
I'm so sorry, please.
It's fine.
Now, are you ready to marry me finally? Yes?
Ohun tó bá wù ní nígbà mìíràn o, ń lè máa wù àṣẹ̀dá wa. Ẹ̀dá máa kárí bọ̀nú, a máa japa, a máa jẹsẹ̀ o. Àyànmọ́ dúró ṣe tán àti fọ́hùn o. Àyànmọ́ gbogbo ló ṣàgbàjọ, ó ṣàgbà ẹ̀dá o, ṣàgbà ẹ̀dá o. Ẹ̀wọ̀n bí ọ̀rọ̀ gbẹ̀yà sí iye. Ẹ wo bí ọ̀rọ̀ báyọ̀ nígbẹ̀yìn o. Ayé, ayé,